Fi ń wò. Ọ̀rọ̀ tó bá ti jojú lọ o, Alọ́ba Fresh, ètè la fi ń wo ọ̀rọ̀ náà. A ó lanú lẹ̀ jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ ni. A jẹ́ pé ó ti kọjá o.
Mo really appreciate pé mo pè é, ó dẹ̀ dá mi lóhùn. Ah, in fact, today will be a very good day for me to have you. I really appreciate you for that. I've been looking for such an opportunity like this. So, o ṣe gan wípé o tiẹ̀ pè ó jẹ́ mi.
Actually, with the little knowledge tí wọ́n ní on the street, bó ṣe ń wò mí yìí, I'm a street godfather. Bó ṣe ń wò mí, but still èèyàn máa ń reverse attitude nígbà mi láti appreciate àwọn soft characters. Mo appreciate ẹ, me expect ẹ, you don't get, so it surprised me. Kí ló rí tó fi bẹ́ẹ̀?
Fẹ́mi, àwọn nǹkan kan tí mo tiẹ̀ wá ní lọ́kàn látọjọ́ yìí, I need to pour it out bá ṣe ríra yìí. So because inú mi ti dùn jù, tó mo ti ń fara sọ, mo ti ń fi ọrùn sọ, mo ti fi gbogbo ẹ̀ sọ, ó dàbẹ̀ ni pé kò fẹ́ yí ẹ. So I need to pour my mind. Fẹ́mi, if you don't mind, I really love you. Let me just tell you this. Mo love ẹ. I love you. I love you so much. Because so many occasions ni mo ti wà pẹ̀lú ẹ níbi tí o ti ń ṣe àwọn nǹkan kan tí mo fẹ́ràn jù, tí mo love gan. Performance ẹ lásán, in fact, I can't wait to have you. So, let me just.
Actually, ó máa ń natural gbà mí. You see, the point is that mo dúpẹ́, mo appreciate, but èmi náà promise wípé let's start from somewhere very easy. Lágbára lọ, èmi náà ní fọkọ.
Oh my God, you mean it?
You know.
I really appreciate that.
Wo ìyá Àjíkẹ́, mo rántí pé birthday mi ọdún yìí mo ní mo fẹ́ ṣe ni. Mo dẹ̀ fẹ́ sọ fáwọn ará ilé àwọn elédè kejì yìí ni wọ́n fi máa ṣe sọ́tọ̀ dẹ̀ máa gbọ́. Àsọtọ̀ máa gbọ́ náà.
Bàjẹ́ ni ayé máa bàjẹ́ ni ikú àti bàjẹ́ yẹ ẹ̀ka wẹ̀rẹ̀ dà. Ikú máa pa everybody. Máa fọ́ orí ẹ̀ lẹ́nu wẹ̀rẹ̀ ni. Máa fọ́ orí ẹ̀. Bóyá ọ̀rọ̀ kọ́ bá ṣẹlẹ̀ ni. Ikú àti bàbá bí ẹ̀dá wọ́n tó dé. Bàbá bí ẹ̀dá wọ́n tó dé. Tí bá mú ẹ, wọ́n bá yẹ ìyá ẹ jẹ. Máa kó yá.
Bó bá ṣe lọ ẹ dúkẹ́ rẹ̀ ká dédé rẹ̀.
Wọ́n kàṣẹ́ lọ pàṣẹ pé wọ́n ṣe lówó ni wọ́n wá kiri bọ̀.
Mo ní bàtà ẹsẹ̀ mi kọ́ ọmọ ti rí àti mí sílẹ̀ ń torí pé wàhálà yìí.
Ẹ ṣí ìyàwó mi sílẹ̀.
Ojú la fi wò.
Kí pa yín, gbogbo yín ni màá kú, ìyálà yín máa kú, bàbá yín máa kú, ẹ̀gbọ́n yín máa kú.
A ó lanú lẹ̀ jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ ni. A jẹ́ pé
Èdè oní burúkú tẹ̀ ẹ́ sẹ́ máa gbà fún èdè yẹn lẹ́nu ilé. Ẹ fi ìyàwó mi sílẹ̀, ẹ fi ìyàwó mi sílẹ̀.
ó kọjá òye ẹni òye. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára yéye, ó lágbára yéye o, ó lágbára yéye o, ó lágbára yéye o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ẹ dákun ẹ bá ń fòye gbé. Ẹ̀yin amòye, ẹ̀yin amòye ènìyàn, ẹ dákun ẹ bá ń fòye gbé. Ó kọjá ọgbọ́n orí mi o, Alọ́ba Fresh. Ó ta kókó ta kókó, ó ta kókó mi ò rí o.
Yóò rí fóònù
Ó ta kókó ta kókó wo, ó ta kókó ta kókó mi ò rí o. Ọ̀rọ̀ ìfẹ́ kan tún rèé o, ẹ̀yin èèyàn.
Ó ti wọlé. Okay, sir.
Sister, uncle tó wá lọ́kàn yẹn, wọ́n ti sanwó yín.
Wow. You mean it? Ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣé gan-an.
It's okay. It's okay.
Ọ̀rọ̀ ìfẹ́ ó lágbára o. Ìfẹ́ a máa sọ lọ́gbọ́n di òmùgọ̀ òye. Ọ̀rọ̀ ìfẹ́ a máa sọ lọ́gbọ́n, a máa sọ lọ́gbọ́n di òpè. A máa ṣalágbára dọ̀lẹ nígbà mìíràn ọ̀rọ̀ ìfẹ́ le. Adùn ìfẹ́.
Ṣé ẹ bínú pé mo disturb yín?
No, there's no problem.
Oh, no, no problem.
I really appreciate you.
Ah, mo ní tẹ́ ẹ bá mind, ṣé mo lè gba nọ́mbà yín ká kó máa sọ̀rọ̀ àbí?
Just 08166162652.
Màá pè yín sí.
Okay.
Nọ́mbà tó bá ti rí mi sí.
Ẹ ṣé gan-an.
Okùn ọrùn kò yẹ díẹ̀. Okùn ọrùn kò yẹ díẹ̀. Ohun tó yẹ.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ní Túndé. Wọ́n á gbé sùkú àgbàdo kalẹ̀ lẹ̀ tó yẹ pé pépà ló máa ń fọ̀ kó ìpowó.
Dúró àwọn ọmọ ń pè náà. Gbàgbára lẹ̀ ṣó ń bu ìyàjá ni? Ṣó ń bu ìyàjá ní street ni? Ẹ mọ irú.
Kí ló tó ń tẹ̀lé mi kò ń tẹ̀lé mi látà?
Àyè tí ẹ fà fà.
Ṣé mo tẹ̀ mọ́ wèrè rí gan? Ṣé mo mọ wèrè
Máa ní bàbá ẹ̀ lẹ́yìn gan. Máa lu ẹ̀ máa lu ẹ̀ gan mú ẹ̀.
Ọ̀gá ọlọ́mọ ọ̀jẹ̀ lọ́la kó bá. Ọ̀gá Ọ̀gá ọlọ́mọ ọ̀jẹ̀ lọ́la kó bá yẹn.
Stand up, stand up.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi ọ̀gá. Ẹ ṣàánú mi.
Hello, hello. Àbúrò Tọ́lá ni. Ọmọ ẹnjìníà Akílábí.
Ẹlú bí Fẹ́mi.
Ayé fẹ́ bàjẹ́. Ìdánibọ̀dá Fẹ́mi.
Àná wa.
Jẹ́ kó rí ẹ pé o wà farabalẹ̀ eré mi. Ṣé mo ṣe wà mí ìṣànà ẹ o? Mi ìṣànà yín o. Ó lè dìrọ̀ lẹ́ kí n dáná. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Alẹ́ mi ò kì í ṣànà ẹsẹ̀. Ṣé nígbà tí mo ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ mo ń sọ̀rọ̀ yìí, mi ò ṣànà ẹ. Mo lè drop phone kí n dáná yín. Sọ fún bàbá ẹ àti ìyá yín. Olọ́mọ tó wà nù bí tẹ́ fi sí detention yẹn. Ẹ lọ mú ọmọ yẹn lọ mú kúrò bẹ́ẹ̀ o. Èmi sọ fún ẹ ń ṣe òfẹ́ máa gbọ́ ọwọ́ wa. Mo sọ fún ẹ lọ mú kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín máa ń sùn bẹ́ẹ̀ máa ń ṣe lẹ́yìn tí a ti wù mí ni. Ṣùgbọ́n bọ́ máa ọ̀rẹ́ mi ṣe wà bẹ́ẹ̀ mi ò fẹ́ o. Èmi ò ṣe àwọn fúnra ìjọba máa jáde láti inú igbó máa fi bọ́ kó yàn bá rẹ̀ kidnap. Èmi ò nílò bọ́ mi. Ọwọ́ ni máa fi kidnap ẹ. Ìyálà ìyá wọn máa wá kiri wọn ní rí ẹ. Mo ń sọ fún ẹ. Èmi ò ní fi nǹkan gbójúmọ́ wọn tó kò ní wá yọjú sí ọmọ màá pé mi kò ní fẹ́ mọ́ ló kidnap ẹ wáyọ̀ wá lọ sọ tí bá máa ka wákàtí fún yín tẹ́ ẹ bá mọ́ lu ọmọ jáde níbẹ̀ yẹn. Tẹ́ bá mọ́ lu ọmọ jáde níbẹ̀ yẹn yá sí ogun yá sí tẹ́ bá mú olú ọmọ jáde níbẹ̀ yẹn.
Bùrọ̀dá Fẹ́mi, calm down now. Ah, kò yẹ kí n máa sọ̀rọ̀ báyìí, ó yẹ kí ẹ̀yin náà mọ̀ pé ọ̀rẹ́ yín ló ní fault now. Ẹ dẹ̀ tún wá ń ṣe, kò yẹ kí n máa lẹ̀ mọ́ mi, ó dẹ̀ má bínú.
Ó dà, mo ti gbọ́, mo ti sọ fún ẹni yẹn, mo ti sọ fún ẹni yẹn.
Hello? Hello? Hello, Bùrọ̀dá Fẹ́mi. Bùrọ̀dá Fẹ́mi máa kọ́ sí fóònù mi létí kẹ̀. Ṣé wọ́n mí ni ẹni? Hello? Hello, Bùrọ̀dá Fẹ́mi. Ah, hey. Daddy! Daddy! Daddy!
Kí ni?
Daddy now, Daddy, why are you doing like this? Daddy, èrí ọwọ́ ló ọmọ ni ọ̀rẹ́ Bùdá Fẹ́mi. Ẹ wò, Bùdá Fẹ́mi ti pè mí, wọ́n dẹ̀ ń lérí gan. Ẹ wò, Bùdá Fẹ́mi ní tí a bá fi ọ̀rẹ́ wọn sílẹ̀ pé wọ́n máa kidnap mi, pé owó tó máa gbà lọ́wọ́ yín gan ti máa pọ̀ jù. Daddy, please náà ẹ̀dẹ̀ fi wọ́n sílẹ̀ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́.
Ta ló ń lérí sí? Ẹ́ ẹ́ jẹ́ kí n retí gbọ́ràn.
Daddy, àwa náà ni.
Ṣé o mẹ́ni tó bí ẹni?
Ọmọ yín náà ni mo ṣe ń bẹ̀ yín, Daddy.
Ẹ̀hẹ́n, wá tẹ́tí ẹ̀ kó gbọ́. Sórí ọmọ tí wọn ò bá kọ́ àbí tán kọ́ tí ò gbẹ̀kọ́, a máa ń kọ́rú èèyàn bẹ́ẹ̀ ni. Ó mọ position mi ń lù yìí.
Ó dẹ̀ mọ irú èèyàn tí mo jẹ́. So fi sílẹ̀ ń bẹ́ẹ̀ o.
Daddy,
Ẹ́ ó sọ pé kò jẹ́ kó wà ń bẹ̀.
Daddy.
Now go back to your office and do what I told you to do.
All right, sir.
Ah, come, come, come here. Mi ò ní sọ pé èmi ni mo bí ẹ o. Tí n bá dé tó o ṣe nǹkan tí mo ní kó ṣe yẹn, màá sack ẹ, mi ò dẹ̀ ní fún ẹ ní owó kọ́bọ̀ ò ní rí gbà lọ́wọ́ mi lé. Now go back to your office. Ọ̀dẹ̀ Olúọmọ kọ́, who is Olúọmọ? Hello? DPO. Yeah, báwo ni? Ẹ kú ọjọ́ mẹ́ta jàre. Boy tí mo fi sí ọ̀dọ̀ yín yẹn. Ẹ wò, ẹnu ti pọ̀ jù lórí ẹ̀. Àwọn èèyàn ò jẹ́ kí n gbádùn. Mo fẹ́ kẹ́ bá mi release ẹ, ẹ fi sílẹ̀. Oh yes, ẹnu ti pọ̀ lórí ẹ̀. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kàn ń wá left and right. Àwọn ò jẹ́ kí n sinmi. Ẹ̀bẹ̀ ti pọ̀ jù, ẹ̀bẹ̀ ti pọ̀ jù. You are right, you are right. No, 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 mi ò lè ráyè o. Mi ò lè ráyè, mo ń lọ sí meeting kan right now. Yes. Ẹ màá rán wife mi wá àbí ọmọ mi. Wọ́n á wá fún bail ẹ̀. Àyẹn normal. Ah, ọlọ́pàá. It's alright, it's alright, ìyẹn normal. Ẹ̀yin náà lè bá mi send details yín. Òbí, ó ti yé mi, ó ti yé mi. It's okay, it's okay. Tí n bá dé màá yọjú sí yín. Ẹ ṣé, ẹ ṣé, thank you. Yeah.
Màámi, tó bá yẹ pé 200 lẹ kó wa wà láì máa pọ̀ tó máa mọ ọlọ. Ayé ẹ̀ bàbá.
Ìyá.
Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Yé yé yé, kí ni mo ṣe?
Kí ló ṣe? Ẹ ṣe sùúrù náà.
Kí ni mo ṣe? Yé ọjọ́ nínú ọgbà yé, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lè ṣe mí, ẹ jọ̀ọ́?
Ẹ ṣe sùúrù náà, kí ni tó ṣe fún yín tó tó yẹn?
Yé.
Èsì ìwọ tí ẹ yé. Ọmọ ìlú wa tọ̀dọ̀ tó wà fọ́ mọ́tò lọ́dọ̀ ẹ̀.
Ọ̀gá, mọ́tò mẹ́rin ni.
Kí ló dé tí yàrá ìyá ẹ̀ gbowó lọ́wọ́ wọn?
Ọ̀gá, ọ̀la fi ń jẹun.
Kí ni gbogbo eléyìí náà? It's okay now. Tí ẹ bá sọ̀tọ̀ mo máa kọ́ ọlọ́pàá o, ṣé fẹ́ pa ni? Kí ni nǹkan tó ṣe tó tó yẹn náà?
Ìwọ fẹ́ pọlọ́pàá sí mi. Ìwọ máa pọlọ́pàá sí mi. Ìwọ. Ìwọ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Má ṣerú ẹ̀ mọ́. Ibi tí bá ti ń jà tí mo ti ń bínú tí mo ń bí mi tí mo ń náyàn pa. Wàá máa bá tiẹ̀ lọ ni. Sórí mọ́tò tó gbé síbi wàá kàn ọ̀run ọ̀bọ̀ ìsàrún sí sí. Wọ́n á rún, kò sí tẹ́nibọ́dì fẹ́ fi mí ṣe. Wọ́n máa rún ni. Wọ́n á jẹun tó ti ń jẹ glass mọ́tò. Gbogbo owó tó owó yòókù ni wọ́n bẹ̀rẹ̀ ground, mo ti máa pick wọn bẹ̀rẹ̀ ground. Tó bá ti jẹ́ fún mi tán, máa dáhùn padà síbẹ̀. Má ṣerú ẹ̀ mọ́. Tó ti bá má ṣerú ẹ̀ mọ́. Tó bá bí yàrá yàrá bá ẹ̀dá, tó bá dárúkọ mi bó jẹ́ 100 cars mo fọ́ tán, tó bá tó àgbà sísí lọ́wọ́ wọn.
Ló ṣe tó wọn kí ló happen?
Ẹ̀yin ọmọ ẹ̀ka sí.
Àtàbà lọ sọ́rí burúkú lọ́jọ́ mi. Ẹ má bínú sáà jù.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Ìlú tó lọ́ba tó níjòyè.
Ah, Mr. Babájídé, àwa la ránṣẹ́ sí yín nípa àwọn tó gbélé fún. Kódà Ọlábísí ní ó ní tó náà sọ nípa lẹ́yìn. Chief Mrs ní òun náà bọ́ ọ̀rọ̀ lẹ́yìn wá ni. Mo láti pè é nírọ̀lẹ́ ẹ̀ pa pọ̀ jù báyìí lọ. Olúkálùkù ti lọ síbi iṣẹ́ ní òjẹ́ ká pọ̀ jù báyìí lọ báyìí. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ ni kẹ́ bá àwọn ará ilé yín sọ̀rọ̀ gidi. Ká má bàa lórúkọ jẹ́ ládùúgbò yìí o, bí ó ti jẹ́ nìyẹn.
Mr. Babájídé, Lóòótọ́ ni daddy sọ, nǹkan táwọn tenant yín ṣe, ó ti wàhálà wọn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. So ẹ bá àwọn tenant yín sọ̀rọ̀.
Yes, because wọ́n bẹ́ẹ̀ ni ṣe ń wo yìí, a máa padà kọ́wọ́ òfin bọ́ ni. Because yes, torí pé mi ò lè lárúgbó lé kéèyàn kan máa bá èèyàn jà, kó máa jà, kó máa jà, kó máa kígbe. Arúgbó mi tó wà ní hypertension ló mú. So nísìnyí tó bá ti ń kígbe, tó bá ti ń kígbe, ayé á máa fò sókè, á máa fò sókè. Ṣé màá wá continue láti máa sọ pé ṣé ẹjọ́, ṣé mo wá gbọ́ sìmẹ́ntì lọ́wọ́ yín nígbà tí mò ń kọ́lé mi ni? Mi ò gbọ́ sìmẹ́ntì lọ́wọ́ yín o. Ẹjọ́, torí Ọlọ́run, ilé yín yẹn, tẹ́ ẹ̀ bá wá solution sí, màá ti ọwọ́ ìjọba bọ̀. Yes, òótọ́ ni mo sọ fún yín yẹn. Ẹ ẹ̀ lè fi ti yín kó bá mi. Kí ló dé?
Bẹ́ẹ̀ ni o, Mr. Babájídé, èmi ò náwó pọ̀ láti bá yín sọ̀rọ̀. Tó wáyé pé ẹgbẹ́ ló ń dọ̀ wọ́n tenant yín láàmú, bóyá kẹ́ ẹ máa béèrè sí kẹ́ ẹ tó fún wọn lé o.
Ẹ ṣé gan ni, gbogbo wa pátápátá ni mo kí lẹ́ẹ̀kan sí. Ìròyìn yẹn ó ti pẹ́ tí mo ti ń gbọ́ o, but chairman ìsinyìí tẹ́ wá pè mí, mo ti rí wípé ó ti dójú ẹ̀ báyìí, iná ti wá jó dórí kókó. Ẹ dẹ̀ máa wo ṣe rí boy tó ń kọ́ sí nuisance yẹn, kò jẹ́ mí lówó lé o.
Ọmọ tí mo wọ̀ hàn.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ gbígbóná, ìfẹ́ gbígbóná, ẹ̀bùn tútù.
It's already she's
Ọ̀rẹ́, ọ̀rẹ́, báwo ni?
Àlàáfíà ni mo wà o.
Olúwa ṣe.
Ẹ lẹ́.
Ṣe gan ni. Ẹ wò, ẹ ṣáàjò, ẹ má bínú sí mi o. Ṣe rí gbogbo bíbá yìí tó háì, mo sì máa extend ẹ.
Kí o náà dá yẹpẹ síta fún
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gan ni. Ẹ àmọ́ ojú yín tí mò ń wò yìí ló dàbí pé a ti ríra rí.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò dẹ̀ bá mi pàdé yín rí o, mi ò mọ̀ ẹ́ mọ́.
Ọkọ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rèé náà.
Okay. Ẹ wo, eléyìí ló wá jẹ́ kí n gbà wípé òótọ́ ni wípé méjì méjì lọ́lọ́run dá àwọn ẹ̀dá tó dá sí ayé. Ẹ dẹ̀ kú tọ́jú ọ̀rẹ́ mi o.
La fẹ́ ṣe.
Ah, daddy wa náà ní àwọn náà la máa jẹ́. Ah, ẹ ṣé gan ni o. Ẹ ṣé, ẹ kú tọ́jú wa. Ọlọ́run máa gbé yín lọ́wọ́ sókè o. Ẹ ṣé gan ni. Ẹ ní èmi yìí tẹ wá kí mi tó mọ́kọ ẹ wá. Anything tẹ bá ti fẹ́ kí n fi ṣe yín lálejò ní kẹsàn-án. Kí ni kí n offer yín?
Ọ̀rẹ́, mo need energy drink.
Energy ni wọ́n fẹ́.
Ẹ sister mi, èmi ò kí ń hide ń tèmi o. Spirit mi máa ń mú nǹkan gan o. Mo máa ń mú nǹkan gan.
Okay. Tọ́pẹ́! Tọ́pẹ́! Ẹ lọ sínú ilé kó mú owó nínú drawer yẹn. Wọ́n lọ bá mi get rum tó bá make sense, tó make sense gan, àti energy drink méjì, wọ́n bá mi get ẹ̀ fún mi.
Okay, ma.
Ẹ kú ìjókòó sá. Ah ah, ẹ wò ó,
Wàláì.
iṣẹ́ lẹ ṣe o.
Kàkà máa mú ká máa máṣọ mi lóko báyìí.
Ah, kò sí wàhálà.
Ẹ dẹ̀ kú náwó bíbá yìí. In fact, I'm so very happy when I came in.
Ó ṣé ọ̀rẹ́ mi. Òun lójú ẹ ti ń dán yìí. Máyọ̀wá, tí n bá sọ fún ẹ wípé ọ̀rọ̀ Tọ́lání kò jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi ní gbogbo ìgbà tí n bá ń rí, irọ́ pátápátá ni o. Can you imagine? Ní ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ pé ẹ̀yin méjèèjì ilé eré náà ti bí yín, daddy yín wà òkè. Ẹ́ ló wá di ẹni tó jẹ́ wípé ó wá lọ ń fẹ́ bọ̀bọ̀ tout kan tí ò níyàn, tí ò jámọ́ nǹkan kan. Ìyẹn tí ẹ wá kọ́ ní issue o. Ẹni tó jẹ́ pé mansion ló ń gbé, ó wá di ẹni tó lọ ń gbé ní face me and face you, tó jẹ́ pé ibẹ̀ yẹn kò máa ń rùn bí onídọ̀tí ni. Thank God pé ìwọ tó wà wájú mi graduate ni ẹ, mú dẹ̀ mọ̀ bí àwọn parents yín bí wọ́n ṣe ń náwó lé yín lórí ńgbà yẹn. Ṣó wá yẹ kó jẹ́ pé irú Tọ́lání ló máa fẹ́ rí bọ̀bọ̀ yẹn? Ó mọ̀, mo wá rò, mo rí i pé ó dàbí pé ọ̀rọ̀ yẹn wà spiritual, kò ń ṣojú lásán, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni Tọ́lání sí bọ̀bọ̀ burúkú yẹn, ah, nǹkan ṣẹlẹ̀.
Ah, ẹ wo, bẹ́ẹ̀ ń rí yẹn náà làwa náà ṣe rí. I was really surprised pé sister mi lè stoop so low láti lọ fẹ́ ọkọ wọn yẹn. Ẹ wo, ọ̀rọ̀ sister mi gan ti sún wa. Ṣe rí kí lẹ rí ẹ tí rẹ anything tí bọ̀dá yẹn bá máa bẹ̀rẹ̀ lúlù báyìí, tó bá na sister mi tó yẹ pé bí ọjọ́ kí ká gbé wọn lọ hospital, ká gbé wọn lọ lé ṣákáṣáká, gbogbo ẹ̀ ní. So ó ti, ẹ wo, we are really fed up. Unnecessary money ni mummy ẹ, daddy àti mummy máa ń ná gbà tí bọ̀dá yẹn bá ti dá wàhálà lẹ̀, a dẹ̀ lè máa wo sister mi ràn. So ẹ wo, ó sister mi ti sún wa. Bẹ́ẹ̀ sọ́lẹ̀kọ́ ẹ ní pé kì í ṣojú lásán, àwàgùn kò í ṣojú lásán, ègò pẹ́ gan táwa ti ń wò. Mo dẹ̀ máa mo ti ń bá mummy sọ pé kí wọ́n rìn lórí ọ̀rọ̀ sister mi. Tẹ bá wá sọ fún sister mi báyìí pé kí wọ́n fi ọkọ wọn yẹn lẹ̀, ẹ ti di ọ̀tá wọn nìyẹn.
Ó mọ ibi tèmi náà ti ń fura ni wípé Tá bá ti jọ ń ṣeré lọ, ká kàn máa ṣeré. Tí n bá ti mẹ́nu bọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn báyìí, bíi pé kó pààyàn, bíi pé kó ṣe anything ni. Àtìgbà yẹn ni mo ti ń rò pé there is more to it. Hey, but kí wá ni àwọn mọ́mì náà ń ṣe? Káwọn náà má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Bí tẹ́rọ lọ yẹn, àwa náà ti rò débẹ̀. Ẹ mọ̀ pé wọn èmi báyìí, èmi ni mo kéré láàrin wọn. Mo ti sọ fún mọ́mì pé kí mọ́mì jọ pé káwọn náà tiẹ̀ tún jáde sọ̀rọ̀ sister mi pé ọ̀rọ̀ sister mi ò kì í ṣojú lásán. Bọ̀ bọ́rọ̀ tó ṣe wá rí i, ṣe mọ̀ pé childhood friend lẹ jẹ́ sí sister mi. Tó bá níbi tẹ̀yìn náà mọ̀, ẹ mú wa lọ. Ẹ má yẹ kí sister mi bí mo yẹn ó dà pé bí mo yẹn ń rọ̀rọ̀ ẹ̀ gan, ẹ̀yin gan òwò bẹ́ẹ̀ kó má kàn lọ díjọ́ kan tó pé bọ̀dá yẹn máa lu sister mi pa o.
Ọlọ́run ò ní jẹ́, I reject it for her. Kò ní ṣẹlẹ̀.
Délé, sọ fún Fẹ́mi wàhálà tó mú àti ìyàwó ẹ̀ tó ń fà ládùúgbò ó ti pọ̀ ju o. Wọ́n ti wá fẹjọ́ ẹ̀sùn mi. Ṣó ti gbọ́? Kó wá rí mi tó bá ti dé.
Bàbá, kí n sọ fún ta ni?
Sọ fún Fẹ́mi.
Kò ṣe mọ̀ pé ẹ̀ láìkì mi ni.
Ṣẹ́gbọ̀n tó yẹ pé wọn kì í rẹ́rìn rárá yẹn, òun lẹ ní kí n jíṣẹ́ fún ẹ fẹ́ pa mí àbí? Ẹ wo bí tẹ́yìn kan bá lọ confront aláyé tèmi wò tó ń rẹ́rìn yẹn, tó bá zàzú yín, ẹ máa zẹ̀ ní o, ẹ ti gbọ́. Mi kàn ṣẹ́ mi rí omi lè jíṣẹ́ ilé yẹn, pé nọ́mbà wọn o.
Ìpè nọ́mbà ta ni?
Ẹ jọ ẹ pé nọ́mbà wọn, mi lè jíṣẹ́.
Bàbá, ó dà pé ẹ̀yà wèrè àbí? Ẹ fẹ́ kẹ́nìbọ̀dì sanwó lé ń bíbà ẹ mọ́. Tẹ bá lọ bí àná bí máa bẹ yín, àwọn ò fọ́ fún yín o. Kẹ máa wo ojú dáadáa. Just dey look my face. Tẹ bá lọ bẹ́ lásán, àti kàbọ̀ yín lójú ni. Kí ló mú yín tẹ lanú lẹ̀?
Ẹ ti gbọ́, ìyálà ya yín nìyẹn. Ọba àlùkàn lẹ̀ wò yẹn, ẹ wò owó kéré. Ìyálà ya yín lẹ̀ wò yẹn. Bó dà yẹn sọ yẹn. Tẹ́lá tí yín kankan ẹni gbówó lé lọ́wọ́ wọn mọ́. Kí ló ṣe yín? Ah! Bàbá, tó bá lọ wá yín, wàhálà ẹ lè dúró. Ọlọ́run.
Wọ́n dà pé ẹrù bí gbé eré la wá ṣe bí báyìí. Ẹ́ Fẹ́mi, wọ́n má sọ̀rọ̀ tiẹ̀ o, má sọ̀rọ̀ tiẹ̀. So olóńfẹjọ́ ẹ̀ sùn. Ìgbà tó fẹ́ gbalé lọ́wọ́ ẹ, ta ló wà ń bẹ̀? O ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ tó fi ń pè àbí? Ẹ́ wàá jẹ́ ìyẹn lónìí. Nǹkan tó ń gbé tó fi ń gbìn yẹn, á wálẹ̀. Àtàwọn ayé ò bá sọ ẹ́ dáadúrà rẹ̀ lónìí, sọ́kọ́ màlẹ́ ní wá.
Ọlọ́run.
Nọ́ọ̀bì ṣeré-ṣeré o, àbò fẹ́ pasán.
Landlord, mo dẹ̀ like ẹ gan. Mo like ẹ gan gidi. Bí mo ṣe ń wù ẹ́ ṣá. Pẹ̀lú èjì ẹ̀ yìí, pẹ̀lú ṣe pẹ́ ní ayé ìgbàká ìkọ̀kọ̀ tí ẹ̀ sí fẹ́ rárá.
I wonder.
Àwọn olórí burúkú landlord tó ń ṣe meeting tó ń bá ẹ sọ̀rọ̀ kú sọ. Ṣé wọ́n mẹ́gbà tó ra lẹ̀ ni?
Ó sú mi.
Wọ́n sanwó, ṣé wọ́n sanwó foundation wọn bá ẹ ó contribute sínú ẹ̀ ni?
Ẹ má lọ wá o.
Ṣé tó pé mo ní kó máa wẹ̀ wá láàárín orí ẹ̀ wá sọ́ di
Lóra yín kẹ.
Tó bá tó dìde sí ara tó máa gbé gbájú fún ẹ.
plot àbáyé fẹ́ bàjẹ́. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, kò mọ̀ ni, tó bá mọ̀ ni kò yẹ kó aṣọ mi kí n má máa sanwó lé rárá. Ó yá wèrè ni. Àbúrò pé mo bá ẹ ṣé o bá mọ iye tó ni? Ṣé o bá mọ iye tó? Ó ká sọ fún mi náà, nígbà tó ra lẹ̀, ìwéré wónú wọn ló fún ẹ lówó sí owó tó fi ra lẹ̀?
Kò mọ̀ ní jẹ́ kó mọ̀.
Ó sú mi o.
Nígbà tó ṣe foundation wà ń bẹ́ẹ̀ ni ó wá kọ́tọ́ o sóúnjẹ wá bá ẹ jẹ wọn wèrè lọ. Wá sọ fún mi, gbogbo ọtọ́lẹ̀ tó kó sí, èwo ló jẹ́ lówó ní gbogbo wọn? Ṣé mo jẹ́ lówó ni?
Ìgbà tó yẹ pé gbogbo ìgbàlẹ̀ méjèèjì máa ń jà lẹ́mọ̀ máa disturb peace aráàlú.
Ṣé wọ́n ti yàwó òkè já ní wèrè? Máa la etí ẹ. Ìwọ kí báyàwó ẹ jà ni? Ṣé yàwó ẹ wá tiẹ̀ kí n já? Ṣé wọn kì í gbọ́? Wọ́n tún pé nǹkan báyàwó mi jà tí wọ́n kọ́ tẹ̀ ṣe wọ́n tí wọ́n tí wọ́n tí wọ́n tí wọ́n wá bẹ̀ sí lójọ́ fún ẹ. Gbogbo àwọn wèrè tó ń bá ẹ sọ̀rọ̀ kú sọ, ṣé wọn kì í nọ̀rọ̀ àwọn wọn nulẹ̀? Ìyàwó kì í gbá wọn létí.
Tí wọ́n gán ju ti Van Damme lọ.
Bẹ́ẹ̀ ìyá máa ṣe dọ̀jẹ́ dáwẹ́ mi tọ̀ dé dọ́kọ̀ mi tọ̀ gbé ètò fẹ́ mi kó.
Kí ló dé ẹ̀yin àtẹ̀dẹ̀ yìí gbọ̀n? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ yín tiẹ̀ wá sún yẹn, yóò mọ jẹjẹ yín nìkan náà lọ ṣá. Kí ló dé? Ṣé ẹ̀yin kò mọ̀ pé bàbá onílé. Ó ń pariwo Fẹ́mi pẹ̀lú ìyàwó ẹ̀ látàárọ̀. Ó ń jà, ó ń jà, ó náà wọ́n ń bọ̀ ń bì báyìí. Láti inú ilé la ti ń gbọ́.
Wàá mọ̀ mí lé ní àbí?
Jẹ́ kó mọ̀.
O máa mọ̀ mí lé ní àbí? Lẹ́yìn láti jọ yìí. Landlord, o máa mọ̀ mí lé ní. Èèyàn rí ni ẹ wàá mọ̀ mí lónìí. Ìwọ ń tiẹ̀.
Tuwaile aláì.
Gbogbo ṣe ń sọ̀rọ̀ tí mò ń bọ̀, tó ń sọ̀rọ̀ tí mò ń bọ̀, tó ń sọ̀rọ̀ tí mò ń bọ̀ ni mò ń gbọ́ ẹ.
Tuwaile aláì.
Olálùbáríkà, o mẹ́tọ́ ẹ ká bẹ̀rù, o mẹ́tọ́ ẹ ká páyà.
Ṣé wa? Tuwaile aláì.
Òkùnkùn mẹ́ni ọwọ́ bọ̀, ìwọ mẹ́ni ọwọ́ nínú òkùnkùn, ó mẹ́ni ọwọ́ nínú òkùnkùn, wèrè yóò mẹ́ni ọwọ́ nínú òkùnkùn. Wọnú ilé. Nǹkan tó bá dánú púpà tí ẹnu ẹ kó máa kó jáde. Àtàwọn tó wà nílé tó tilẹ̀kùn, àtẹ̀tí ò tilẹ̀kùn, tó ṣí sílẹ̀, àtẹ̀tí ò ti pé mo ti bọ̀ tó wà kọ̀rọ̀ tó sápá tó rọ́ mọ̀ mi.
Kò ní bàjẹ́ bàjẹ́.
Ẹ̀yin ayé ayé má bàjẹ́ ni.
Ó ta kókó ta kókó wòwò. Ó ta kókó ta kókó mi ò ríro.
Mọ́mì, ìyá mi, mi ò ní fẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí ṣèbínú kó ba lè dáná ni.
Ọ̀rọ̀ ìfẹ́ kan ti rèé o, ẹ̀yin ènìyàn o. Ó lágbára, ó lágbára gan ni.
Ẹ ṣáà jọ̀ọ́ pẹ̀lú ìbéèrè tí mo fẹ́ bi yín, because mi ò ní fẹ́ kẹ́ ẹ rò pé ọmọdé ni, kí ló tó wá ń yọ mí lẹ́nu.
Ìfẹ́ bí gbọ́dọ̀.
Mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kò sí proper introduction láàárín Tọ́lání àti ọkọ ẹ̀? Bíi mọ̀ mi mọ̀ ẹ́, kẹ́ mọ̀ wọn bí ẹ, àbí ẹ kàn jẹ́ kó jẹ́ ìyàwó sàárà ni, bóyá ọkọ ẹ̀ kàn rí ó kàn hé, kò sí pé wọ́n á mọ̀ yín, àbí pé bóyá ó tiẹ̀ san kankan lórí ẹ̀? Ẹ má bínú máa mọ̀.
Ah, bá a ṣe ń bi nìyẹn o. O ṣé o ọkọ mi, akúkú dáa fún ẹ. Wọ́n tọrọ ẹ̀, wọ́n ṣe ìyàwó, wọ́n kẹ́rù wá, wọ́n kẹ́rù wá, wọ́n dáná, wọ́n ṣe gbogbo àwọn ẹbí Fẹ́mi ló wá. Àṣegbà tí Fẹ́mi tó wá tọrọ Tọ́lání, àṣé ìwà oníwà ló ń wù.
Ṣé wípé wọ́n ṣe introduction, ó tọrọ ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ṣe ń tọrọ ìyàwó?
Lágbára Ọlọ́run.
Ah, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwà tí ọmọkùnrin yẹn ń wò bójúmu, kò bójúmu rárá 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 rárá. Ní Tọ́lání tó jẹ́ wípé nígbà tá a wà ní school, ọmọ tó jẹ́ pé she want the best for herself, ọmọ tó jẹ́ pé even gan àwa gan fi irú ẹ̀ tọrọ pé Tọ́lání yìí, èmi gan gbọ́dọ̀ dà bẹ́ẹ̀. Ṣé wàá rí báyìí fún un débi wípé ilé tó ń gbé gan-an, téèyàn bá débẹ̀ gan-an á fọwọ́ bomú. Ṣé wàá rí ẹni tá à ń pè lọ́kọ ẹ̀ yìí, jàgídíjàgan èèyàn ni, kò séèyàn kankan lára ẹ̀. So òun náà ló wá ń jẹ́ kó rú mi lójú pé tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ó tọrọ ẹ̀ ni. Because téèyàn bá tọrọ ọmọ tó tọrọ ìyàwó lọ́wọ́ àwọn òbí ẹ̀, kò ní ṣe bó ṣe ń ṣe yìí mọ́ mi.
Ah, in fact, mi mọ̀ pé èèyàn burúkú ni Fẹ́mi, mi mọ̀ pọ́n máa lẹ́jà ni. Nígbà tó kó àwọn èèyàn ẹ̀ wá tó wá ṣèyàwó ń bíbá, tó bá bomi sí lẹ́nu báyìí kò lè jò lẹ́nu ẹ̀, ó tutù bí ẹbí àdàbà ni, láì mọ̀ wípé ìwà burúkú tó wà lọ́wọ́ Fẹ́mi, abẹ́ àtẹlẹsẹ̀ báyìí òun ló fi ìwà yẹn sí.
Ẹ wò mọ́mì, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin ní kẹ́ má jókòó o. Ẹ má jókòó rárá, you have to do something for her. Mọ́mì, ẹ má wò níran. Mọ́mì, ẹ wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká dáadáa nǹkan tó wà nílẹ̀.
Ẹ a ti gbìyànjú tiwa, ìwọ náà tó jọ̀rẹ́ ẹ̀ wàá ràn mí lọ́wọ́ ní kòríta yìí, ò ní dá mi dá. Wọn pàtí kékeré báyìí ni mo ti jọ ọmọ yín pọ̀, tẹ́sí jọ ń lọ skul, tẹ́sí jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀, ò ní dá mi dá, ò ní dá mi dá torí Ọlọ́run.
Mọ́mì, mọ́mì, igbe yìí ò lè solve nǹkan tó wà nílẹ̀. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ gbé o. Kò ń ṣọ̀rọ̀ gbé rárá, ìgbésẹ̀ la máa gbé. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe. Ṣé ti gbọ́?
Ọkọ mi sọ pé wọn náà ní ṣe mọ mo yẹ lẹ́yìn ẹ̀rọ ọ̀gbọ́n wọn ni. Èmi náà mo kàn wò pé on a good day ó yẹ kó mọ̀ pé mo láìpẹ́ mi nìkan. Máa bá ẹ sọ̀rọ̀ ní WhatsApp, wàá kà á, ó ní reply. Ó yẹ kó mọ̀ pé mo love ẹ ni. Sincerely, mi ṣeré. Mi ò ní serious note. Ọjọ́ tí mo ti rí ẹ lọ́jọ́ yẹn, mo ti rí pé eléyìí material, housewife material ni ẹni tí wọ́n lè fẹ́ ni. Mo ti máa rí o. Ìyàwó mi ò sí Nàìjíríà.
But later, pàtó máa di last year, mo kàn gbọ́ pé o ti fẹ́ òyìnbó náà. So kí ni mo fẹ́ ṣe? Life goes on now. Máa go ahead pẹ̀lú life yẹn. So mo ṣe wá rí ẹ, mo tún wá ní structure ìyàwó mi yẹn, ṣé you understand? So oh, I'm serious.
You mean it?
Gbogbo nǹkan yẹn ni mo tó so mi mind mo fẹ́ fẹ́ sílẹ̀ yẹn.
I'm a married woman. I can't do such.
So ẹ married woman?
Yes.
Tí ẹ no, mo mọ̀ kó gbọ́dọ̀ ti marry. But jẹ́ kí n àti ẹjọ́ rẹ̀ tí máa pè é kó máa tó mọ̀ jẹ́ ká kò tẹ̀ ẹjọ́ rẹ̀ mo fẹ́ kí n àti ẹ̀ máa ń dà láti sọ̀rọ̀ mi sọ pé ẹ sọ pé kò fẹ́ mi this time no.
Mi ní lè ṣe bẹ́ẹ̀. I can't do such. Please, I'm sorry, sir. Thank you very much, sir.
Gbọ́dọ̀ lọ kọ́nù mi àti ẹ̀ náà. Mo fẹ́ ẹni náà láti pẹ̀lú jáde kúrò ní ẹ̀kọ́ òní kò sí ìkẹ́tọ́ lẹ́sẹ̀ kára náà fún mi tí mo lè jẹ́.
Wá ní sùúrù tó ṣí èrè ṣá.
Ṣe wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni?
Kí ló ń bá mi fà gbogbo náà?
Tẹ́mi bẹ́ẹ̀ fà. Mo sọ fún ẹ pé ò fún mi lóúnjẹ. Láti ọjọ́ mélòó kan tí mo ti jáde kúrò ní òní, ò dáná fún mi kí n jẹ.
Mi ìfún ẹ lóúnjẹ láti bí ọ̀sẹ̀ 2 tó ti lọ tó níwọ̀n àti Fẹ́mi lọ gbowó tèmi ò bá dúró tán, ṣáà ọmọ yẹn ò ní jẹun lọ sí skul.
Àbíkú fẹ́ fún ọ̀tún ní ẹni.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ṣòwò fẹ́ nà mí ni.
Tí bá nà ẹ̀kọ́.
Ó fẹ́ nà mí.
Tí bá nà ẹ̀kọ́.
Ó gbẹ́ lómi sá.
Tí bá nà ẹ̀kọ́.
Ó gbẹ́ mi létí.
Tí bá gbẹ létí kọ́.
Ó gbẹ́ mi létí. Ó gbẹ́ mi létí. Ayé mi tèmi bá mi. Máa rí, máa ṣe ni. Ó gbẹ́ mi létí. Àwọn ò ní ṣerú ẹ̀ mọ́. Mi sọ pé ìyàwó mi ni àní.
Aunty, mi ò mójú yìí. Ó lè ti tó bí ọjọ́ 3 tẹ́ ti ń pè mí. Ṣé kò sí?
Àǹtí, lóòótọ́ ẹ̀ mọ̀ mí. Ǹjẹ́ ẹ mọ ẹni tí wọ́n pè ní Dàpọ̀?
Ah, yes, I think I know him.
Àṣàbí lórúkọ mi. Èmi ni àbúrò Dàpọ̀.
Okay, you're welcome.
Àǹtí, tí mi bá ní bùkéré, tí bá máa wò ó, màá máa ka 3 to 4 days ago now tí ẹ̀gbọ́n mi Dàpọ̀ tí wọ́n ti la ẹnu jẹun nínú ilé, tí wọ́n ti la ẹnu wọn mu omi nínú ilé because of you. Tẹ́gbọ́n mi bá dijú, ẹ̀yin ló ń rí, tó bá lajú, ẹ̀yin ló ń rí. Òtútù ìfẹ́ yín ti mú ẹ̀gbọ́n mi Dàpọ̀. Kẹ́ tí ẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ ṣàánú ẹ̀gbọ́n mi, kẹ́ fún ẹ̀gbọ́n mi ní ààyè nínú ọkàn àyà yín, kẹ́ wá rí ìyàtọ̀ nínú àwọn ọkùnrin tó wà ń ta. Ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ yín gan, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Aunty Àṣàbí, if I can hear you right, ẹ ní òdòdó ìfẹ́ ẹ̀gbọ́n tiyín àbí òdòdó mi kò jẹ́ kí ẹ̀gbọ́n tiyín jẹun nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
I'm a married woman. How will I accept such?
Àǹtí, lóòótọ́ married woman ni yín. Ṣé kì í ṣe ti ọkọ yín tó máa ń nà yín bí bẹ̀bẹ̀ nà bí o? Ọkọ yín oníjàgídíjàgan. Ṣé ọkọ yín tó jẹ́ wípé nínà ló fi ń ṣoúnjẹ àárọ̀, ló fi ń ṣoúnjẹ ọ̀sán, ló fi ń ṣoúnjẹ alẹ́ fún yín? Ẹ lè fi kú wé ohun láàárín ọkọ yín àti ẹ̀gbọ́n mi Dàpọ̀.
Aunty Àṣàbí, so you've heard much about my story.
Gidi gan. Ẹ kò fún ẹ̀gbọ́n mi láàyè kó wọnú ayé yín. Torí ẹ̀gbọ́n mi ní àwọn ti sọ sítórì ìyàwó wọn, àwọn náà ti ṣàlàyé fún yín. Ṣé wàá rí wípé gẹ́gẹ́ ó ti ṣe gẹ́gẹ́, àǹtí?
So you mean I should accept your elder brother into my life? Ayé ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ete ka tó ti jọ tó régbè lọ. Ètò àwàdó àwàdó ètò òtù.
Ọ̀pẹ̀rẹ̀ ilé ìkẹ̀kẹ̀rẹ̀ ó ti sú mi. Tí Fẹ́mi ò bá tẹ̀ jẹ bàbá lówó òun àti àwọn àti ìyàwó ẹ̀ lójoojúmọ́ kó máa lura wọn, kó máa gbára wọn lẹ́jẹ̀, ó ti sú èmi. Ìwọ náà wò, ẹ wò, ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, ó ti sú èmi o, ó ti sú mi.
Eléyìí tí Fẹ́mi àti ìyàwó ẹ̀ tó ń ṣe yẹn, ṣé kò ti pọ̀ jù? Eléyìí tó àwa tó tiẹ̀ kàn lọ́wọ́ tó kàn lẹ́sẹ̀ tàtú àìrí àsáfẹ́ kú la tó ń sá. Ẹ́ ó ṣe yẹn ti pọ̀ jù.
Nǹkan tí yóò kọ̀ wá lọ́wọ́ kọ̀ wá lẹ́sẹ̀ tí wọ́n máa tó bá bẹ̀rẹ̀ òṣì wọn yẹn báyìí, wọ́n máa sá kiri ilé.
Sọsọsọsọ, o ti gbogbo yìí ti pọ̀ jù, kí ló dé?
Kí ló máa ń ṣe yín? Ṣé kò tó torí ni? Tí wọ́n bá fún gbogbo yín níwèé kó ń bá ìtẹ̀bẹ̀rẹ̀ sí ní wálé káàkiri tẹ̀tù rílé tẹ̀sẹ̀ tí wọ́n lọ sanwó agreement and commission, ara yẹn wá balẹ̀. Tí wọ́n bá ti jáde, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n kí yẹn lọ kó ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ wò, bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá, exactly. Address number 7 Rising Star Street, Òkè Gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ, bí àwọn ọlọ́pàá mélòó lẹ́ ń kó bọ̀? Á dà fún yín. Ẹ ṣe, the man is too troublesome. Ó ti sú mi. Ọlọ́pàá mélòó ló máa kẹ́rù ẹ̀ jáde?
Ọlọ́pàá, ẹ pé wọ́n wá landlord, wọ́n láyé ti pọ̀ ju gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ látàrọ̀ ni mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé ná? Kúrò lébi kì í ṣe kúrò láyè. Kí ni problem yìí gan-an pàápàá? Ó mà ṣe o, pọ́pọ̀ mi ò sí ilé. Gbogbo ẹ wá kóra yín pọ̀, ẹ wá jókòó, ẹ wá ṣújọ, ẹ wá ń sọ̀rọ̀ ọkọ tèmi lẹ́yìn.
Ẹ nàbẹ́ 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 ní pẹ̀wẹ̀ nàbẹ́ ní pẹ̀wẹ̀ nàbẹ́ ní pẹ̀wẹ̀ bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ kẹ́jẹ́ ká gbọ́ràn.
Kí mo? Má jókòó.
Kí ló dé lójoojúmọ́ kẹ́ máa nàrá yín, kẹ́ máa nàrá yín kò lọ́kọ́ inú rẹ̀? Kí ló dé? Ẹ ṣe bàjẹ́ yàrá Nàìjíríà báyìí, ẹ ti bàjẹ́ jù, àwa kì í ṣe bẹ̀rẹ̀ ní Bẹ̀nẹ̀.
Ẹ dẹ̀ ní sùúrù, kí ló dé? Òkú ò lè wo ruru káwa ruru náà. Bàbá yìí ló nílé, ẹ ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀?
Wo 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 wo, Tọ́lání, ìtẹ́nu ẹ tó ṣe bébébébébé yìí jẹ́ àwọn tó jù wá lọ, tó bá dé ẹnu ẹ ó máa wọ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹdìyẹ ló ń bẹ ṣe o, pẹ́pẹ́yẹ òun ló máa bẹ́ẹ̀ dá sí nísìn, gbogbo ẹ̀ máa scatter.
Bàbá landlord, aláyé kan ṣítì ní nà ó rightness làlàyé máa ń para fún.
Òun lè rí ẹ.
Ẹ dẹ̀ threat wọn, kí ló dé tí wọ́n jẹ yín lówó ni? Aláyé máa ń sanwó èlé fún yín gan sí. Kí ló dé tí wàhálà yín wá pọ̀ tẹ́gàn threat wọn?
Ó Délé, àbí kí ló ń porúkọ tiẹ̀? Ó dàbẹ́ mi pé ọmọọṣẹ́ Fẹ́mi hooligans yẹn ni ẹ. Kò sí wàhálà, gbogbo ẹrù gbogbo yín pátápátá ó ní mo máa kó jáde kúrò nílé. Hello, ẹ tètè máa bọ̀. Bẹ́ẹ̀ ni ìṣe nìyàwó ẹ̀ tún bú mi. Can you imagine? Lórí ilé mi.
Daddy, ṣe ti ṣetán.
Mo ń bọ̀. So, Máyọ̀wá,
Sir?
sórí anytime tí bá ti rí ẹ, inú mi máa ń dùn, ayọ̀ mi dẹ̀ máa ń kún.
Thank you, Daddy.
Nítorí pé ìwọ láyọ̀ mi, ìwọ ló ń jẹ́ kí ẹ̀rín tọ́ sí mi lẹ́nu.
Thank you, Daddy.
Ìwọ náà wò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tèmi ò já sásán. Ìwé tí ń rán ẹ lọ kà, ó kà á kàyege. Sórí pé tí èèyàn bá tẹ́tí sí òbí, nǹkan táwọn òbí ẹ bá fẹ́ kó ṣe, sórí pé ẹ gbogbo nǹkan máa lọ mèremère fún ni.
Yes, Daddy.
Inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Ó kàn jẹ́ pé.
Oh, Daddy, mi má rọ̀rọ̀ sister mi jà, èmi mọ̀ pé wọ́n máa change. Wọ́n máa change time mi. Má yẹ kọ́ ọ̀rọ̀ sister mi disturb me, Daddy.
So, Máyọ̀wá, àwọn 30 feet containers méjì, kí ló ń dá wọn dúró port?
Sir? Actually, Daddy, kò sí anything no, because mo bá wọn sọ̀rọ̀ lánàá. So wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ìkan máa dé lọ́la nínú àwọn goods yẹn. Tó bá máa fi di next week, the other one máa dé. But nǹkan tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ship tó fi máa ń ship àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ká ní ship kan ló máa ship wọn, àwọn méjèèjì máa ready lọ́la. But so far tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So nǹkan tó kọ̀ ṣẹ̀ nìyẹn.
Mo sọ fún shipper yẹn nígbà tá a order ọjà yẹn wípé kó bá mi kó méjèèjì sínú ship kan náà.
Daddy, ọjà yìí náà pọ̀.
It's alright, it's alright, because àwọn customers tẹ̀ tí ń dà mí láàmú lórí ọjà tó ń bọ̀ yẹn.
Wọ́n fọkàn wọn balẹ̀, á disappoint wọn rí, Daddy. Wọ́n always trust us ni.
I trust you.
Daddy ṣe trust me.
Ah, ah. Àwọn kẹ̀kẹ́ ń kọ́. Ó tẹ̀ kún ṣàlàyé fún mi.
Má bá mi sọ o, má tẹ̀ bá mi sọ rárá, má bá mi sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Sùúrù wo ni mo fẹ́ ní? Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni? Mo béèrè ní ṣé fẹ́ pa mí ni? Kí ló dé? Ọ̀hún bímọ lèèyàn bímọ ni.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi yọ ọmọ burúkú. Kí ló dé gan? Àjọ bí ọmọ yìí ni.
Mi ò rò bẹ́mi ni mo bí Tọ́lá ní. Èmi kọ́ ni díẹ̀ ni a máa sọ yẹn lọ́jọ́ iwájú. Máyọ̀wá òun ni ọmọ ti tèmi.
Nítorí pé gbogbo ìfẹ́ inú mi ló ń ṣe, gbogbo nǹkan tí n bá ní kó ṣe ló ń ṣe. Ó ṣàrí iléeṣẹ́ mi. Àtìgbà tó ti join ẹ̀ tó ti di manager ń bẹ̀. Ó rí pé iléeṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní gbèrú sí. Ẹ̀hẹ́n, ṣé bí wọn náà ní iléeṣẹ́? Ọjà tó wà ń bí ó kéré ju àwọ̀ 30 million. Ẹ pé Tọ́lá ní ẹ wá kó wa máa bẹ́ ẹ manage ẹ. Nítorí pé ọ̀nà ọmọ tó bá da òun ní ti bá. Ọmọ wèrè ìyá ẹ̀ ló ní o. Ò ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ̀yin ni bàbá wọn, àjọ máa wá bá a ṣe máa tọ́ àwọn ọmọ yìí náà ni.
Nǹkan tí fẹ́ sọ fún ẹ ni mo ti.
Ẹ ń sọ̀rọ̀ DNA, ẹ ṣé sìn ló yẹ kẹ́ ẹ ṣe máa sọ fún mi wípé mo fẹ́ lọ ṣe DNA látọ̀dún tá a ti ń bà bọ̀? Ẹ̀yin kọ́ lè ṣe ṣọ́ọ̀bù yìí fún mi ni? Ṣé bẹ́yìn lè bá mi rajà sí ṣọ́ọ̀bù tẹ̀gbà bọ́ ṣọ́ọ̀bù fún mi? Ẹ̀yin ni bàbá Tọ́lání, ẹ̀yin ni bàbá Máyọ̀wá. Tó àjọ máa wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn ọmọ yìí.
Tó bá yá DNA á ṣàlàyé fún wa.
Ṣàlàyé, ẹ ní sùúrù, dádì wa.
Ìwọ ló mọ ibi tó ti gbóyún wá.
Ọ̀gá Adé, ẹ mú fáwa.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Fún mi lówó.
Owó kí tún lò
Owó oúnjẹ, fún mi lówó. Tẹ́ ẹ bá fún mi lówó ẹ̀ ní jáde, fún mi lówó.
Owó oúnjẹ wo?
Owó oúnjẹ àwọn ọmọ. Dáhùn dáadáa ojú, fún mi lówó.
Owó ò ní kí tún fún ẹ.
Ó tún ti bẹ̀rẹ̀ o. Tó gbogbo bí tẹ̀ ń káàkiri ẹ̀ náwó ń bẹ̀ o. Tẹ́ máa ṣe local champion òṣì káàkiri, ẹ fẹ́ mi lówó.
Ó yẹ kó ṣe bó ṣe máa ń ṣe ni.
Kí ṣe mo ń ṣe?
Ó yẹ kó ṣe bó ṣe máa ń ṣe ni.
Ṣé o tún ti bẹ̀rẹ̀?
Ṣèbó ní bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀.
Ṣé o tún ti bẹ̀rẹ̀?
Ó yẹ kó ṣe bó ṣe máa ń ṣe ni.
O tún ti bẹ̀rẹ̀ báyìí àbí?
Kí n fún ẹ lówó.
Fún mi lówó. Má dá wàhálà lẹ o, máa láì tiẹ̀ o.
Wàhálà tì mí.
Máa bí ẹ wàhálà mọ́lẹ̀ wọ́n.
Báwo ta yí ẹ bá tíra ẹ wò? Ó fẹ́ lọ́ọ́ dání mọ́lẹ̀ wẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀? Fún mi, kí ló fà bó wàhálà iná?
Bó ṣe máa ń ṣe lórí yẹn o. Idiot lélẹ́yìn náà.
Dákẹ́ ẹnu ọlú ọmọ ìjà rẹ̀ kò dákẹ́ ẹnu ẹ.
Mo mọ́ fẹ́ mi.
Èwo ni wèrè gan-an? Èwo ni wèrè gan-an? Ṣé o ti ní ayé ẹ bó ṣe ní sí? Ṣé ẹgbẹ́ tí mi àti ẹ bá jáde sí kí má ní kọ́mpútà lórí ẹ pé tí tó bá
Àlàyé kò rí bẹ́ẹ̀. Wọ́n wọ́n nítorí pé jóbìnrin ni.
ojú obìnrin bọ̀ wò lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin. Wọ́n bí tọ́lá ní dáa ni.
Idiot lélẹ́yìn náà.
Ó rẹ̀ pẹ̀lú idiot níwájú ẹ tó tún sọ̀rọ̀ sí mi. Ṣé wọ́n bí màá nà tọ́lá, màá nà pa, màá nà pa, màá nà bí wèrè, màá nà kò ní lè dìde mọ́.
Fún mi lówó.
Wo bí ìyàwó ẹ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mo ṣáà bá mi mú owó.
Wo bó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lójú mi. Ọmọ tó máa ṣẹlẹ̀ fún mi.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Fi dá mi gbélé mi lórí. Èmi ò fẹ́ wéèrè fi gbélé lórí mi lákàríwò yẹn. Ṣé ó ti yẹ?
Mo ń gbọ́.
Ó kébí ní kó kọjú sí. Ṣé ó ti yẹ? Màá sọ fún ẹ, má wọ̀rí. Orí ọwọ́ mi ló wà. Ṣé ó ti gbọ́? Fún mi lórí ọ̀fẹ́ pé tó pé mo wà láàdó sí i.
Ọlá ẹ̀ ló jẹ o. Ọlá ẹ̀ ló jẹ.
Má wọ̀rí, máa ṣe sẹ́.
Ọlá ẹ̀ ló jẹ.
Máa ṣe.
Wàá rí.
Kò ṣe ojú mi jẹ́ lọ́dọ̀ lójú ọ̀rẹ́
Jẹ́ lọ, jẹ́ lọ,
Màá ti bójú ẹ jẹ́.
lọ́dọ̀ mi. Ojú mi ló ń bàjẹ́ lójú ọ̀rẹ́ mi.
jẹ́ lọ, jẹ́ lọ.
Màá ti bójú ẹ jẹ́.
Ó padà bọ̀ wá ní wàá bá ẹ.
Gbóyún lọ pé gbọ́mọ̀ bọ̀ wá bá mi.
Ó padà wá ní wàá bá ẹ.
Wàá rí mi wò mí lọ.
Wọ́n wàá jẹ́gẹ́ èṣù.
Okay.
Ìyá wo ló jẹ́ iṣu?
Sílẹ̀.
Ó kọ́ ni mo rí.
Ọlọ́tìrín.
Olú ọmọ ó pọ̀.
Ìpàrágà ti dé o. Ìyá bá mi ràgbó.
Ẹ wo fi gbogbo yẹn lẹ̀.
Tó àlè ó pọ̀, olú ọmọ.
Fáwa ní nǹkan táwa máa mú bí ó ti yé
Máa wo bẹ̀ o, ó ga. Yàrá ṣe.
Màá gbé omi kà pé wàá jẹ mí lólè ní o. Èyí kò jẹ́ lánàá ní mi ìgbà mo kò mú dáríjì ọ̀tọ̀ ní màá gbá kà pé.
wá fi yọ sí ọ̀rá fi yọ sí.
Ọ̀gbẹ́ni fi sórí rẹ̀.
Wọ́n á gbóògùn ẹ̀rọ fa nǹkan. Ṣé o láàlú?
Ẹ omi, gé omi pé o, ẹ omi, ẹ omi.
Máa bẹ̀rẹ̀ ṣáájẹ́ lówó ni.
Gé omi pé gárí ti dé o. Ìyá bá mi ràgbó.
Ee olú ọmọ.
Olú ọmọ èèyàn yìí ó pọ̀ gan. Aláyé ó fẹ́ ṣọjọ́ bí lọ́la. Ó lè ti sẹ̀ sádùúgbò mi, mo fẹ́ kẹ́ níbọ̀dì gbogbo yín kẹ́ gbéra tán kẹ́.
Wàláì tàlàwọ̀ òbí yàrá ya ẹ̀dá.
Oyè yín wọ̀ ká yín tán.
O lè postpone irú èmi yìí, o lè postpone mi dọ̀la.
Mo dà ti lè gbọ́
Ṣo fẹ́ gbọ́? Mo fún ẹ ní 30 minutes tí yàrá yẹ ọ̀bà kówó débi. Àti inú ilé àti mọ́tò àtìyàwó àtọmọ eérú pé eérú fún wọn ní omi ò ṣe yan rí ọmọ èṣù ni mí o. Gbogbo ọmọ tí mò ń kó kiri òkú ni wọ́n, ọmọ wọn lọ ń jí wọn lórí bẹ̀rẹ̀ ground ní wọ́n lè ṣiṣẹ́ sọmọ tó dáa padà sípò òkú. Ó dẹ̀ mọ yẹn ló fẹ́ máa postpone owó dọ̀lọ́ tó máa bí yàrá yẹn ẹ̀dá kó má débi.
Kí ni wọ́n ta bò mí ti báwo? Ẹ́
Ẹbí kan mo ní mo ti wá rí mo ní kẹ́ ẹ máa wá sílé ni.
kí ló dé tí ìwọ ọmọdé yìí máa ń ṣe báyìí?
Ẹ má bínú daddy.
Mo tún wá ń lọ lé ẹ nìyẹn, o tún ṣe direct mi pé bí ló wà.
Daddy mi, I'm sorry.
Sorry for yourself.
I thought of coming home to see you, please.
Ẹ ló lórí wá gbọ́ wá gbà fóònù wá bá wèrè. Ẹ
Ẹ calm down, daddy.
wọ́n ní wèrè kí ló ṣe ẹ náà?
Fẹ́mi, èmi ni mo wà lórí ìdúró, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹni sùn tí iná mi ti rí rárá rárá rárá.
Daddy mi ni. Calm down, calm down, daddy.
Dádì ẹ, àbáyé dádì fẹ́ bàjẹ́ náà ni. Wèrè olórí burúkú tó fún mi níṣẹ́ lónìí kò tí ì sí owó fóun. Lónìí kò tí ì sí owó fóun. Ayé fẹ́ bàjẹ́ ni ó yá wèrè ni.
Kí ló dé o dẹ̀ ní sùúrù wọ ọmọkùnrin?
Ó wà wọlé, darling, calm down, please.
What's your problem?
Bàbá wá wá wá. Farabalẹ̀ wèrè.
Tí bá ti bínú mi mọ dádì mi, mi dẹ̀ mọ mọ́mì mi o. Wèrè ọmọ tó fún mi mọ̀.
Kí wàá bí ẹ ò ní tó fẹ́ nà ọmọ ìṣojú mi ni.
Ó yà wèrè ni. Ayé fẹ́ bàjẹ́ ni.
Tó wá fẹ́ nà ìṣojú mi ni Fẹ́mi.
Bàbá wa máa nà pa, máa rún, máa bá yí ẹ̀jẹ̀.
Wàá nà ọmọ mi pa.
Ẹ gbọ́, tẹ bá ti fún yàn ní ẹran. O ò lè fi okùn ọrùn ẹ̀ kó fi sílẹ̀ fún mi. Kí ló wá mi gan? Kí ló wá yà mí kiri fún ọ? Ṣé mi ò sanwó fún ẹ ni?
Mi ò fún ẹ ní ẹran tegun-tegun. Ló ti gbọ́, èmi sì ni mo bí nǹkan mi.
Àbáyé dádì ẹ fẹ́ bàjẹ́ ni.
Daddy, please calm down.
Dádì ẹ mọ̀ pé wèrè ni mi máa báyé dádì ẹ jẹ́. Èmi ni wọ́n bá sọ̀rọ̀.
Don't do this.
Ikú tó bá ń pẹ́ ló ń fèsì.
Pé bó ṣe máa tọmọ fún ẹ, ṣé mo fún ẹ lọ́mọ mi tegun-tegun ni?
Sọ fún dádì ẹ kó pè mí.
Or what's your problem? Nínú wa ń bí ẹ tó fẹ́ pa mí, tó fẹ́ pa mí ni.
Bàbá, ṣé gbogbo tẹ́ ń wò yìí? Ó kéré lójú ọlọ́ láti bàjẹ́.
Kí ni ẹ jẹ́ fẹ́? Ṣé ó ya wèrè? Àárọ̀ ṣe kékeré rí náà.
Àdúrà mi ló yá wèrè.
Ṣé ó ya wèrè?
Èmi ló yẹ̀ṣẹ̀ sí.
Wàá fún ẹ 1 2 1 2.
Daddy, please. Daddy, please.
Pẹ̀lú èjì ẹ.
Ṣé tó bá
Bíbọ̀ ìyá ìyá ọ̀nà ayọ̀
ọmọ afọ́ mi ń glass.
bàbá, èmi ò ń ṣèyàn rẹ o.
Ọmọ afọ́ mi ń glass. Wo Ọ̀gbẹ́ni Anìkan tó gbọ́.
Bàbá máa bàjẹ́ bí bẹ́ẹ̀ ṣe rí fún ṣé ká lábọ̀ yìí bàbá sábà bí bọ́bí ẹgbẹ́ máa tọ́ ní mo sọ fún mi.
Tálẹ́lẹ̀.
Èmi ló ní kí calm down.
You need to calm down.
Ẹ bàjẹ́. Àbíkú ẹ pa ọjà wẹrẹ ni. Àbíkú wọ́n mi ayọ̀ lè bàjẹ́. Ẹ̀fílẹ̀. Agbẹ́rù ìdájọ́. Ọba mọ́tò ẹ jẹ́. Alájà.
Démi dé mọ́tò.
Èmi sọ̀rọ̀ owó fún ẹ.
Please, you need to calm down. You need to calm down.
Yàrá ìyá ẹ bá mi sọ sítórì.
You need to calm down.
Èmi sọ̀rọ̀ owó fún ẹ bá mi sọ sítórì.
Oh, you need to calm down.
Ó yá wèrè ni.
Daddy, please, I love you.
Ó yá wèrè ni.
Oh my God.
Ìwọ bọ́lẹ̀.
Ó sì ń nà ọmọ mi náà.
Bá mi yàrá ìyá jẹ wọ́n bọ́lẹ̀.
Ìwọ sì ń nà ọmọ mi náà.
Wọ́n ní àgbọ̀ máa bí ọjà.
Ọjà.
Wọ́n ṣe bí ọmọ ẹgbẹ́ mu.
Torí láìpẹ́.
Darling, please.
Torí bí mo ṣe ṣe ayé ẹ̀.
Don't do this to me. You promise you will be there for me.
Ìmọ̀ burúkú ni ẹ̀yìn. Má ṣe bí bẹ́ẹ̀ yàrá ìyá ẹ̀yìn. Yàrá ìyá yà bàbá tó bí ẹ. Tó bá wà sórí lẹ̀ mọ́.
Bí mo ṣe nífẹ̀ẹ́ tó mi tó.
Àbọ̀ ìyá má súnmọ́ mi. Má súnmọ́ mi. Ayé má súnmọ́ mi rárá.
Olùbá bàbá ẹ sọ̀rọ̀. Sọ akéré inú ayé mi.
Ẹ ló má pè mí. Má pè mí rárá. Wọ́ má pè mí rárá. Inú bí mi. Ṣé bí wọ́n rò? Bàbá bí yàrá ìyá ẹ̀dá. Ìyàrá ìyá ìyá wa bí dá. Má kó ẹ̀ wá bá mi lórílẹ̀. Tó o bá kọ́ bá mi lórílẹ̀, ikú dé fún ẹ, àrùn dé fún ẹ, wàhálà dé fún ẹ, ìṣòro dé fún ẹ, àìríjọ àríjọ dé fún ẹ. Àṣàbí, Àṣàbí o.
Sir.
Bọ́ síbí jọ.
Bọ̀dá mi, ẹ ra sà.
Yes sir.
Ẹ sà.
Mo ń jáde lọ sìn. Ṣé o mọ̀ pé Yorùbá sọ pé ẹni tó bá kú ni kù là ń bá jayé?
Bẹ́ẹ̀ ni sà.
Tó ṣe wà yìí, ìwọ ni ìyá mi, ìwọ ni bàbá mi, ìwọ ni ìyàwó mi, ìwọ ni àbúrò mi. So anything tí n bá ní, ìwọ ni mo gbọ́dọ̀ bá sọ. Mo ń lọ refresh project ni o. Wọ́n dẹ̀ ti pè mí láti ọ́fíìsì yẹn pé mo gbọ́dọ̀ wà láàárọ̀ yìí by 9, mo gbọ́dọ̀ wà pẹ̀lú wọn. So mo ti wá lọ sìn, kó wá fi àdúrà sí mi kí n lọ rí, kí n bọ̀ rí, kí n dẹ̀ bójú rí Ọlọ́run pàdé bẹ́ẹ̀. Simple.
Èmi náà wá ṣàdúrà fún yín pé gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run á bá yín fẹ́.
Àmín Jésù.
Gbogbo mo kọ̀ mo kọ̀, Ọlọ́run á bá yín kọ̀.
Àmín.
Bó ti wù kẹ́ pọ̀ tó lórí pọ́jẹ́ẹ̀tì yẹn, ẹ̀yin ló máa já mọ́ lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Bọ̀dá mi, èmi náà ti fẹ́ rí yín, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Tẹ bá wò ó látìgbà tí mo ti dé láti Dubai, èmi náà ní kémi náà bẹ̀rẹ̀ àwọn bísínẹ́sì kan. Ṣé wàá rí bísínẹ́sì tí mo fẹ́ bẹ̀rẹ̀? Àwa márùn-ún la wà lórí bísínẹ́sì yẹn. Wọ́n jẹ́ máa fi tírélà kó ọjà yẹn wọlé ni. Ó jẹ́ wù mí pé kí bísínẹ́sì yẹn kó já mọ́ mi lọ́wọ́ nínú àwa márùn-ún yẹn. Mo wá ní kẹ́ fún mi ní owó láti lè jẹ́ kí n clear àwọn ọjà yẹn. Ẹ mọ̀ kí bùkátà mi má bàa wọ̀ yín lọ́rùn jù. Ṣé mo tí mi náà bá ti ń ṣiṣẹ́ tí mo ti ń tajà, ìwọ̀nba ni màá máa béèrè owó lọ́wọ́ yín mọ́, bọ̀dá mi.
Àṣàbí,
Sir.
ibi tó sọ dé ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Mi ò ní bùkátà kankan tí mò ń gbọ́ for now. Ìwọ náà ni àti ká. So ibi tí bùkátà mi wà lọ. But nǹkan tó máa ṣẹlẹ̀ rí, ṣé o mọ̀ pé mo ṣe ń gbọ́ for the first time ni? Thank God kò sọ pé ṣebí 2 weeks ni ẹ ṣì máa nídìí owó yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Fine. Màá fún ẹ. Ṣùgbọ́n mi promise ẹ ní gbogbo odindi owó trailer o. Iye tí mo bá ní, màá fún ẹ. Ṣùgbọ́n ìwọ náà ibi tí mò ń lọ yìí, ó fi Ọlọ́run sí mi pé kó bọ́ sí. Tó bá bọ́ sí, ọ̀ọ̀, màá fún ẹ lówó tó dáa.
Bọ̀dá mi, inú yín á dùn, ayọ̀ yín á kún, ẹ máa bá àánú Ọlọ́run pàdé. Gbogbo bẹ́ẹ̀ yẹn fẹ́ kórí ló ṣe máa rí. 2 weeks, mi lè wait kébì náà di ọlọ́jà.
Àṣàbí o, ẹ wò, ṣé ní wíwọ̀ ń bẹ̀ yẹ kí sọ pé yóò wá ikú nípa ẹ̀gbọ́n mi fún mi o. Oh my God.
Ṣé iye tí o sọ wípé o tà náà ní gbogbo owó rẹ̀ sí? Lọ ka gbogbo àwọn eléyìí tó kù yẹn, tó bá ti kà tán, ó jẹ́ kí n mọ gbogbo fígọ̀.
Mọ́mí ìdá. Ẹ̀ bí ló jókòó sí.
Dájú wa, kí ló ṣẹlẹ̀?
Àbúrò nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ọkọ ọmọ ẹni o, kò sọ pé òun ọ̀nà mi. Òun àtọwọn lórí burúkú tó ń kó káàkiri.
Torí kí ni? Kí ló fẹ́ fi nínà?
Ipe mo kàn lọ rí ọmọ mi lọ́dún ẹ̀. Ló sọ pé abáàníjẹ máa kó ní burúkú wá síbí. Mi ò rí irú eléyìí rí.
Kí ló mì? Kò possible.
Àti nǹkan tí mò ń bẹ sọ́ngbà yẹn ni, look at it, òun ló ń ṣẹlẹ̀ yìí. Mo ní kó má jẹ́ kó fó lórí burúkú yìí, ó sọ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Nǹkan tí Fẹ́mi máa fi wá ṣe dádì. Ẹ ní sùúrù.
Àgbo kò sí nǹkan tó máa fi wá ṣe.
Ẹ ní sùúrù, kò sí nǹkan tó fẹ́ fi wá ṣe. Kí ló fẹ́ fi wá ṣe?
Oyè tó kọ́ láwo ni, ó pẹ́ ó yẹ ọmọ akọrin ẹ̀jẹ̀. Kí ló dé? Kí ló dé ṣe fẹ́ pa mí ni?
Ẹ tí ẹ lè kú. Àní kẹ́ ní sùúrù fúnra.
Sùúrù wo ni mo fẹ́ ní?
Ẹ ní sùúrù fúnra yín.
Ẹ ṣe sùúrù wo nǹkan tó ń sọ láti ọjọ́ yìí.
Ẹ lọ ní sùúrù.
Kí ní sùúrù, kí ní sùúrù.
Ẹ lọ ní sùúrù.
Wọ́n ti gbà tó ta gbà kú ni.
Ẹ lè kú.
Ọkọ òun á dáràn ta, èmi náà máa wọ̀, èmi ni mò ń kó ní kó ìtókù. Kí ló ṣe?
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Máyọ̀wá, jọ̀ọ́ má bínú.
Tọ́pẹ́, Tọ́pẹ́ o.
Máa máa tẹ fóònù ni. Ẹ má bínú. Mo fẹ́ dábúrò mi lóhùn báyìí. Mo fẹ́ kó padà sí ibi tá a ti ń dáná. Má tẹ fóònù gbàgbé oúnjẹ jólé onílé o. Kò tiẹ̀ sí wàhálà. Torí bó ṣe máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ nìyẹn. Wọ́n ní torí kọ́mọ lè dáná la ṣe ń sọ lórúkọ. Tó bá ti sunlé onílé máa fa ilé wọn lọ́wọ́ ni o. Ọlọ́run ni mo ṣe. Ẹ rántí. Lọ máa ṣọ. Tómi bá dẹ̀ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́kẹ́ kẹ́ pa náà nìyẹn. Máyọ̀wá, báwo dẹ̀ ni ibo lẹ bá ọ̀rọ̀ bẹ́rí àdáde?
Ma? Àǹtí mi, ọ̀rọ̀ sister mi mo tiẹ̀ wá sọ fún yín. Ṣé rí, ó tiẹ̀ ti sún wa gbogbo preparation báyé ń ṣe báyé fẹ́ ṣòkú daddy, á pè wọ́n wọn bí kọ́. Nọ́mbà ti tọ̀dọ̀ mi gan, wọ́n tiẹ̀ ti blacklist ẹ̀. So, mummy wa rán ní pé kí wọ́n bá yín pé kò sí báyé máa ṣe náà tó yẹ pé ẹ̀ ní mọ̀ sí àti pé gan ẹ máa rí sister mi Tọ́lá ní pé ibi tó ń ṣe ní ká wá bá yín nìyẹn bí ẹ ti máa rí wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀.
Máyọ̀wá, ṣorí tí n bá sọ fún ẹ pé mi ò fi ojú mi méjèèjì rí Tọ́lá ní irọ́ ni.
Màá,
Tí bá dẹ̀ tún sọ pé mi ò gbọ́ wípé nípa preparation burial daddy náà, irọ́ ni. Everything ni mo mọ̀.
ẹ ti gbọ́.
Everything ni mo mọ̀. Kódà ọjọ́ tí mo rí, mo tún bí pé Tọ́lá ní o, báwo la ṣe fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe tá máa fi help mummy? Báwo la ṣe fẹ́ gbé síbí gbé sọ́hùn? Ṣé ló sọ pé rárá o, kò sí tó kàn òun o. Igbá kan òun ò tiẹ̀ mọ̀ pa ẹ̀, òun ò tiẹ̀ fẹ́ pé òun ò tiẹ̀ fẹ́ ní anything ṣe pẹ̀lú yín. Mo wá ní à. Bọ̀ owó tá à ń sọ̀rọ̀ pa àwọn parent ẹ̀ ni ló ní pé kí ló kàn mí? Mo wá lọ́dà tí ò bá tiẹ̀ ní wá pé kó jẹ́ ká rúkọ ta lè ṣe, ó ní pé irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn, tóun ò bá ti wá jọ kí lèmi fẹ́ wá ṣe ń bẹ̀? Pàtó dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn pé tóun ò bá ti wá kí ni mo fẹ́ wá ṣe ń bẹ̀? Ẹ jọ̀ọ́, mélòó lára mi? Gbàtẹ́ tí nǹkan kan gbọ̀ngbọ̀n tó lóun ò yọjú, èwo wà ń tèmi bọ̀, kò ń ṣe pé mo fi ṣèbínú o. Nǹkan kan tí mo kàn pé mo lè ṣe ni wípé tó bá ti délé, bá mi explain fún mummy bí mo ṣe explain fún ẹ báyìí. Pé kàn jọ̀ọ́ kán má bínú, àmọ́ kàn send details wọn, nǹkan tó lọ́n bá fún mi máa ṣe.
All right, ma.
Wọlé kó sọ fún Tọ́pẹ́ bóyá oúnjẹ ti jiná, tó bá ṣe kó bu oúnjẹ fún ẹ, kó dẹ̀ gbé chair wá kó wá jókòó kó jẹ.
Àdúpẹ́ mà, ẹ ṣé mà.
Ọlọ́pàá kí la fẹ́ ṣe?
Daddy Tóbi, oúnjẹ yín ti délẹ̀, mo ti wò yín káàkiri, mi mọ̀ pé bíbá ilẹ̀ jókòó sí. Bọ̀dá mi.
Ṣebí
Sá.
mo wá òkè ní ibi ò pa mí. Ibi ò pa mí.
But bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta? Mi ò understand yín lórí ọ̀rọ̀ ló jẹ́ dé. Bọ̀dá mi, láti bí ìjẹta ni mo ti ń dáná oúnjẹ sílẹ̀, ẹ̀ ní jẹ́. Bí mo ṣe ń wọ̀ ọmọ ẹ̀ ni mò ń dànù. Bí mo ṣe ń wọ̀ ọmọ ẹ̀ ni mò ń dànù. Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi, àbúrò yín ló wà wájú yín.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀, mí ní appetite ni.
Ẹ ní appetite láti jẹun bọ̀dá mi. Ah, kì í ṣe bọ̀dá mi tèmi mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lè yọ. Ṣé kìí ṣe pọ́n ti parọ́ ẹ̀gbọ́n mọ́ mi lọ́wọ́ báyìí?
Bọ̀dá mi tó láìkì oúnjẹ ilẹ̀ wá jẹun láti jẹta. Bọ̀dá mi, nǹkan tó bá wà níbẹ̀ gangan ni kẹ́ ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àṣàbí.
Bọ̀dá mi.
Yorùbá sọ pé ìkan alábàáhùn kò ju mẹ́ta lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà làbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Kò sí reason fún mi láti máa hide nǹkan fún ẹ. Mo ní problem ni. Ó mọ̀ kí mo like oúnjẹ ju kí n máa jẹ.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Mo meet ọmọbìnrin kan. Ó ń lọ bí 8 days sínsìn tí mo meet ẹ. Gbogbo nǹkan tí mo fẹ́ lọmọbìnrin yẹn ní. Ṣùgbọ́n mo sá style style, mo gbá nọ́mbà ẹ̀. Àwa jọ ń sọ̀rọ̀, wọ́n sá, mo kàn notice pé obìnrin yìí ò kí ń dá mi lóhùn. Mo kàn rí ń jẹta ni. Nígbà tí mo bọ̀ látọ̀dọ̀ kó e, ah, mo wọ ẹ̀yìn ẹ̀ báyìí, mo bá dúró. Mo wá mú sí lórí, mo sí lórí, in fact, ṣe lóbìnrin ló snob mi. Ó lóun ò ní interest, òun ò ṣe. Kí n má tàn yẹn láti jẹta ẹ bóyá sọ̀rọ̀ yẹn, mi mọ nǹkan tó block náà mi, ibi ò pa mi, mi ṣeré o. Ṣé òfin mi ṣe rèé?
Ọlọ́run mi ẹ̀rọ bọ̀dá mi sí o torí obìnrin lẹ́ẹ̀ṣẹ̀ jẹun láti jẹta.
Òkè ńgbà tí ìyàwó mi dẹ̀ ti kọ́ mi yẹn kò yẹ kí n wá ẹlòmíì tí máa fẹ́.
Bọ̀dá mi gbọ́dọ̀ wẹ̀ lómi, but kò wá lè tó yẹ láti jẹta lẹ̀ wá lè pè mí jókòó kẹ́ ṣàlàyé fún mi pé nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ wá ṣàbí tẹ̀jẹ̀ mọ́ra àbúrò tẹ̀ ní bọ̀dá mi.
No, o ní nǹkan. Ká ló ní nǹkan tó lè ṣe sí àwọn ọmọ nǹkan tó lè ṣe náà.
Bọ̀dá mi, mo lè ṣe mẹ́wàá sí i. Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín, bọ̀dá mi. Ṣé nọ́mbà ọmọbìnrin yẹn wà lọ́wọ́ yín?
O gbọ́ kí ló máa ṣẹlẹ̀?
Ẹ̀yin ẹ fún mi ní nọ́mbà yìí. Tí èmi bá ti gba nọ́mbà, ẹ fi tó kúlẹ̀ fọlọ́, ẹ fílẹ̀ fẹ́mi Àṣàbí àbúrò yín.
Àṣàbí, tí n bá fún ẹ nọ́mbà ẹ, wàá mọ bó ṣe máa bá mi rí.
Ẹ̀gbọ́n mi. Bọ̀dá mi, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run, ó ti di tiyín. Ìdùnnú yín ní ìdùnnú ti tèmi.
Ó dẹ̀ sílẹ̀ sí nǹkan tó fẹ́.
Ọlọ́run, bọ̀dá mi, Ọlọ́run.
Àṣàbí, sórí mo yín sọ yẹn, mo ń sọ fún ẹ, ebi yẹn ti ń fẹ́ máa pa mí.
Bọ̀dá mi. Ah,
Ṣùgbọ́n tó bá lè ṣe, ṣe mọ̀ pé ọlọ́rọ̀ tí mi àṣẹ sì sọ ní ìjẹrin tí mo sọ fún ẹ pé 2 weeks máa fún ẹ, ọlọ́ngbọ́ ọlọ́ngbọ́ ọlọ́ngbọ́, tí n bá rí trace tó bá ṣe, máa fún ẹ lọ́la.
bẹ́ẹ̀ni. Ah, ló bá tán.
Ìbówó ìbówó ni mo fi jíjà wọ náà ni o, mo fi jíjà ẹ ni.
Ẹ̀gbọ́n mi. Ah, ẹ̀gbọ́n mi, kò sọ̀rọ̀, ó ti di titi yín.
Ó yá, fóònù ẹ, fóònù, fóònù.
Ah, ẹ̀gbọ́n mi, fóònù wà nínú ilé, kọ́kọ́ lọ jẹun náà, mi lè wait.
081.
Ẹ màá tí wọ́n bẹ̀ yẹ.
Tọ́lá ni, ṣé ipò ti ya wèrè? Ṣé o mọ̀ pé orí ẹ̀ ò pé ẹ́ ò mọ̀ nǹkan tó ń ṣe? Kí ni problem ẹ? Just sọ fún mi. What is your problem?
Ọ̀rẹ́, kí ni mo ṣe fún ẹ?
So o lè máa béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe fún mi.
Kí lẹ̀ṣẹ̀ mi?
So o mọ̀ nǹkan tó ṣe.
Mi ò mọ̀ àfi tó bá sọ fún mi.
So o ro gbogbo orí ẹ̀, o mọ̀ nǹkan tó ṣe. Oh, I'll tell you. Jọ̀ọ́, nígbà tó wo gbogbo ayé yìí pátápátá, tó search fún ọkọ alálùbáríkà, ó rí, ó wá jẹ́ pé gbogbo gold digger, that tout.
Ẹ ta ni? Tout. Ah, don't just go there, please, ọ̀rẹ́. Má lọ síbẹ̀ rárá rárá.
Tọ́lá ní gbé gbogbo ẹnu òṣì ẹ̀ sọ̀n jàre. Èmi nìkan náà ni mo lè bẹ́ẹ̀ sọ bọ̀bọ̀ yẹn amọ̀ra wa, mo mọ̀ dáadáa. I'm very sure, as in mo mọ nǹkan tí mò ń sọ náà 100% pé bọ̀bọ̀ yẹn tout ni, gold digger ni, kò sí ọ̀tún fẹ́ wọ́n fa ẹ.
Ọ̀rọ̀ yẹn mi fẹ́ gbọ́. Tó bá fẹ́ kájọ máa ṣe, má ever gbẹnu lé ọ̀rọ̀ ọkọ mi mọ́. Mi ì gbọ́kọ mi sórí wá síbí báyìí o. First time tó invite mi tí mo dẹ̀ wá ẹ wá. Kí ló dé? Ó jẹ́ pé ọ̀rọ̀ ọkọ mi ló wá gbé sórí table. Akíní ìtumọ̀ ẹ̀? Ó pè mí, ó ní kí n wá sílé ẹ̀. Èmi ò mọ̀ pé ìdí àtìmọ̀ tó fi pè mí wá sílé ẹ̀ ní àbí. Or what, kí ni ìtumọ̀ ẹ̀? Just tell me.
Madam, just calm down. Mo ní jẹ́ torí ọ̀rọ̀ yìí ni èmi àti òṣèlú jọ sọ̀rọ̀ yìí. Nǹkan tí mo kàn try láti sọ ni wípé bọ̀bọ́ yìí mo mọ̀ dáadáa. Mo mọ̀ dáadáa, tout ni, kò lè offer yín nǹkan gidi.
Ọ̀rẹ́, mo ní kó mẹ́nu kúrò ń bẹ gbàtà wà ní school. Mo rò pé àwọn ọ̀rọ̀ tá a ti máa ń sọ ní those years ago. Ọ̀rọ̀ yẹn ni ká mú.
Mo ti gbọ́.
O gbọ́ àbí o gbọ́?
Madam, ẹ gbàgbára lẹ̀, just calm down.
Ah ah, kí ló dé ná?
Wo bó ṣe ń gbọ̀n torí kí ni? Ẹ ó dá, má bínú.
Ọ̀rọ̀ kan ni mò ń sọ yìí o. Bó ṣe rí lára mi gangan mo ṣe gbé fún ẹ̀yin.
Mo ti gbọ́.
So,
Ẹ but mo kàn fẹ́ jẹ́ kó mọ nǹkan kan ni. Mi ò sọ̀rọ̀ lórí ọkọ ẹ o.
kí ni? Ah, okay.
Nǹkan tí mo kàn try láti sọ ni pé bóyá ìwọ fúnra rẹ, mo mọ̀ ẹ́ dáadáa. Mo ní láti rí òkìní ìró dáadáa. Bọ̀bọ́ yẹn ẹ no. Kí ni jíjẹ, kí ni mímu? Màámi, ẹ káàárọ̀ mà.
Ah, ẹni ọlá ọmọ mi, kò ṣe, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ṣàlàáfíà ló wà o.
Mo ní kí n sọ fún yín pé kẹ́ má bínú pé mi ní lè yọjú sí yín ní àárọ̀ yìí.
Ó ní àwọn ọjà mi kan tó ń bá mi gbé bọ̀, mo dẹ̀ máa ní láti lọ pàdé wọn láti já àwọn ọjà yẹn. Mo ní kí n sọ fún yín pé mo ti lọ rí pásítọ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé ẹ ní láti yọjú sí àwọn lọ́la. Revival church yẹn máa bẹ̀rẹ̀ ní next week. So tẹ́ bá lọ nígbà yẹn, wọn ò ní ráyè attend tí yín. So ẹ jọ̀ọ́, ẹ rí i pé lọ lọ́la. Tí ó bá jẹ́ pé bí èmi náà busy ni, ó yẹ kí a jọ máa sáré káàkiri ní bọ̀ ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ lọ lọ́la o, ẹ jèrè wa mà o.
Màá lọ, màá lọ lágbára Ọlọ́run, màá lọ, màá lọ síbẹ̀. O ṣé, á dáa fún ẹ, o ṣé ọmọ mi.
Ẹ jọ̀ọ́, wàhálà yóò dẹ̀ ní já sásán lórí wa lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́ mà? Ẹ màá tún máa pè yín, ẹ take care ara yín. Ẹ rí i pé ẹ lọ mà o.
Màá lọ, o ṣé, o ṣé gan, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ilé àtọ̀nà ẹ náà ò ní dàrú. O ṣé.
O lè wà nílé mi. Àṣàbí.
Ẹ̀gbọ́n mi.
Kábíyèsí Ọlọ́run. Ìwọ lọ́lọ́run lò fún mi láti máa dá ìdùnnú padà sínú ayé mi. Àṣàbí.
Bọ̀dá mi.
A ò ní mọ̀ nira o.
Àmín, àmín bọ̀dá mi.
Ò ní òwí bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àbí? Kó má lọ jẹ́ pé èmi mo tún wá fẹ́ máa bẹ́ ń sè é. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kó sọ̀rọ̀. Àbí alpha mo lè bàjẹ́.
Ìyàwó mi, ẹ̀yin náà sọ̀rọ̀.
Àǹtí Àṣàbí, torí tí mo ṣe wà o.
Ọ̀dà yín lóhùn. Ọ̀ọ̀ ọ̀ọ̀, èwo nítorí tèmi lẹ ṣe wá? Ẹ má gègé sẹ́yìn mọ́, ẹ wá nítorí ọkọ yín, ẹ wá nítorí bọ̀dá mi.
Ẹ dẹ̀ mọ kúrò ọkọ tí mo fẹ́, oníjàgídíjàgan. Ní tẹ fẹ́ dálẹ̀, ṣápá yín máa kà ṣá.
Ìyàwó mi, mo ti sọ fún yín láti ilé pé tẹ bá ti ń rí Ọlọ́run, tẹ ti rí bọ̀dá mi, tẹ wá ń rí èmi Àṣàbí, mo ní nǹkan kan ò ní ṣe yín pé kẹ́ lọ fi ọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah! Bóyá sọ yẹn bẹ́ẹ̀ lórí o, mo mọ irú àbúrò tí mo ní. Kò ní ẹ́ fà gbà láì bóyá sọ yẹn má jiyàn. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ìgboro ńlá ni. Ó mọ bó ṣe máa handle ẹ̀, wọ́n ní kó fọkàn balẹ̀, ìwọ kàn ṣe tèmi. Gbogbo ìfẹ́ láyé máa fi tẹ̀ lọ.
Oúnjẹ yìí máa yàtọ̀ lálẹ́ yìí. Ló bá tán.
Àṣàbí, torí pé o ṣe lè fún mi ọ̀run á dùn ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi. Àmín, àmín ẹ̀gbọ́n mi.
Torí pé o ṣe lè fún mi ọ̀run á dùn ẹ̀ ni.
Àmín ẹ̀gbọ́n mi. I go love o.
Ṣé o lè jókòó sẹ́gbẹ̀ẹ́ mi? Ṣé o yá wa ni? Jẹ́ kí n ṣe dáadáa kí n ṣe.
Ẹ̀gbọ́n mi. Alẹ́ ní ayàtọ̀, ìdájí ò ní ṣe é kó kájọ máa yàtà yàyó.
Jọ̀jọ̀ kí ló wà nílẹ̀? Kí là lè jẹ jọ̀ tó lọ?
Bọ̀dá mi, oúnjẹ tí ẹ bá fẹ́ jẹ yẹn kò sọ fún mi.
No, wọ́n gbọ́ bèrè.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Èní ló pé ọjọ́ 7 tí pásítọ̀ sọ wípé kí n gba àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 fún ọmọ mi kó lè yí ìyípadà, kó lè ní ìtúsílẹ̀ lábẹ́ ìdè tó wà. Ọlọ́run, jọ̀ọ́ gbọ́ igbe mi o, má dàdúrà mi sí mi láyà o. Wọ́n lé mi àtọkọ mi tàjọ ń ṣe ọmọ wa. Ṣó ṣeé ṣe ṣá ká máa ṣe ọmọ wa? Àbí torí pé mi ì wádìí sí ìrìn àjò.
Sister mi, kò dáa, nǹkan tẹ̀ ń ṣe fún wa yìí ò dáa. Àti daddy, a pè yín ẹ wá, àárọ̀ ọkọ yín àti irú ẹ̀yìn náà. Sister mi, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ṣé fẹ́ dáadáa ìmọ̀ àti mummy nìkan ni? Orí wàhálà yín náà ni daddy kúlé lórí.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ jàre. Kí ló mì ná? Kí ni problem ẹ ná? Problem tẹ fún mi títí tí mo fi kúrò nínú ilé fún yín nìyẹn.
Ṣé wọ́n jọ máa lè ni? Òun ṣọmọ àlè náà. Látìgbà tá a ti sin bàbá yín, àárí ẹ kó wá sínú ilé, o ò yọjú, o ò ṣe kankan, ẹ́ o ò tiẹ̀ yọjú, o ò yọjú fún bẹ́ríà, o ò mọ̀gbà tán kò ṣe anything. Ẹ́ á tó fẹ́ pé kó má fẹ́fẹ́ mi, ó lọ fọ́mọ àlejò ìwọ ọmọ onílé ọlọ́nà. Ẹ́
Kí ló dé ná? Tẹ́ bá máa sọ̀rọ̀, ẹnu ọkọ mi àgbòrò, ó ṣe gbá. Mo fẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ ṣe àpàdé ọkọ yín, gbàtẹ́ pàdé ọkọ yín, ṣé nìkan ló fẹ́ ló jọ interrupt láàárín yín ni? Nǹkan tí bá fẹ́ lẹ máa bá mi fẹ́, tẹ́ bá bá mi fẹ́ mi ní gbà.
ní sùúrù, a ò sọ pé a ò bẹ́ẹ̀ fẹ́, But ọmọ ọlọ́lá ni ẹ́, inú ọlá la bí ẹ sí, inú owó la bí ẹ sí, kò sí nǹkan kan tó ń jẹ wá ń yà, kò sí nǹkan kan tó fún wa problem.
Mi ní gbà.
Ó wá lọ ń fẹ́ ọmọ àlẹjà ẹ́, ó wá lọ ń fẹ́ àwọn ọmọ ọ̀tá.
Àbí?
Kò sí nǹkan tẹ́ni tó nítumọ̀ sí mi than èèyàn tí mo ní ìfẹ́. Ẹ gbọ́dọ̀ bá mi fẹ́ Fẹ́mi, tẹ́ bá mi fẹ́ Fẹ́mi, mi ò ní gbà fún yín mọ́ mi. Mo ti sọ fún several times.
Ìyá, má bínú, má bínú, má bínú.
Àmọ́ mi fẹ́ o, màmá báyìí sì ti bẹ̀rẹ̀, sì bẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ Fẹ́mi yìí náà ni o. Nǹkan tí bá fẹ́ lè bá fẹ́ bá mi fẹ́ o.
Sister mi, ẹ má bínú, ẹ má bínú.
Ó dà, má bínú.
Ẹ má múnú bí mi mọ́ o, mi láìkẹ́ mọ́ mi.
Tí ẹ wálé, wálé látìgbà láàárín ẹ látìgbà tí bàbá Tọ́lá ní, Tọ́lá ní.
Ẹ má bínú. Àǹtí mi, màámi, màámi. Ọ̀rẹ́ sister mi ò kí ń ṣojú lásán mọ́ o. Ẹ kàn ń wo bẹ́ẹ̀ ni o. Tí daddy fi lè kú, tí sister mi ò wá, kẹ́ bá lè mọ̀ pé ó ti ní bánú. Ọ̀rọ̀ sister mi, ìyẹn wá nǹkan ṣe sí abiyamọ ní kò yẹ kẹ́ máa sùn bẹ́ẹ̀ yẹn ṣe ti jókòó tẹ́tẹ́rẹ́ jèmi á kúkú sọ tèmi o.
Hello ìfẹ́ mi. Ok, ọ̀dọ̀ màmí ni mo wà. Ah, ọ̀dọ̀ màmí ni mo wà, ṣé ò gbà mí gbọ́ mọ́ ni? Àmì lọ sí rí ẹ. Ọ̀. Iwájú màmí gan ni mo wà, ṣé o fẹ́ bá wọn sọ̀rọ̀ ni? Ah, ìfẹ́, ṣé kí n gbé fún wọn? Ok, mo ti gbọ́ màmí. Ẹ jókòó, mi fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ ṣé màmí, ẹ ṣé mo dúpẹ́.
Hello. Yes. Báwo ni? Ibi ló wà. Ok, ó dàbọ̀. Gbá ọmọ
Pàṣẹ sí mi. Hello ìfẹ́ mi. Ẹ rí pé mi ò parọ́. I mean, ok, ó dáa. Ṣé, thank you. Màmí, ọ̀rọ̀ nípa ilé wa ni mo wá bá yín sọ. Owó ni mo wá gbà lọ́wọ́ yín bí mo ṣe wà yìí.
Owó kí ni?
Wọ́n ti lé wa kúrò nílé tá à ń gbé.
Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Wọ́n ti lé wa ò màmí, mo ní ìdówó. Ọkọ mi kò sówó kankan lọ́wọ́ ẹ̀ for now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ gbà láti fún ràn mí lọ́wọ́ ni màmí. Mo ní ìdówó yẹn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tẹ́ bá fàlàáfíà fún mi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, farabalẹ̀, máa fún ẹ lówó. Iye tó bá need máa fún ẹ, but jókòó náà.
Màmí, tẹ́ bá fẹ́ fún mi lówó, ẹ dá mi lóhùn kí tètè máa lọ.
Máa fún ẹ jẹ́ iye tó o expect gan.
Fún mi lówó.
Owó wà náà tí mo ṣáà lè fún ẹ, but jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Owó yẹn ni mo need, màmí.
Jókòó náà, farabalẹ̀ kó jókòó. Mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ.
Ó dáa. Ó dáa, mo ti gbọ́.
Jókòó. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ jọ nítorí Ọlọ́run, kí ni tiẹ̀ tó kúnlẹ̀ pẹ̀lú ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, mo mọ̀ pé iná lè help wọn. Torí ẹ̀ ni mo ṣe wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo mọ gbogbo effort yín o, mo mọ̀ pé ti try fún wọn gan. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá forí tì dópin la máa gbàlà. Ẹ jọ̀ọ́, ẹ ọ̀kan tó kù, ẹ bá mi ṣe fún wọn, ẹ jọ̀ọ́.
Ẹ wọ́n ń tọ́lọ́ tèmi. Ṣé wọ́n sọ pé èmi ni mò ń ṣe ni?
Rárá mà. Wọ́n sọ bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, má wò mí níran. Má yẹ kí tèmi tán báyìí. Ó ti bá mi already, mi ní anywhere láti lọ. Ìwọ kan ṣo yìí náà ló kù fún mi. Jọ̀ọ́ torí Ọlọ́run. Fẹ́mi dẹ̀ ti wá travel almost some months ago. Mo wá determine ní láti fi ilé ẹ̀ sílẹ̀. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, this is the only alternative from you. Please, I need you. Jọ̀ọ́.
Ṣé pé o ti ready láti fi Fẹ́mi sílẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ mi mo fẹ́ kó ẹrù mi, mo kò sí wọ́n ní àlọ́ bó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
Pátápátá.
In fact, mi lè lọ bá mọ́mì lọ́wọ́lọ́wọ́ tí mo wà, mi lè dá lọ bá mọ́mì mọ́. Because ìgbà tó ń sọ wọ́n sọ láàárín wọ́n sọ gbogbo mi gbọ́ sí wọn lẹ́nu. So máa tún tẹ̀lé mi débẹ̀ tá a bá kó ẹrù yẹn ní. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí wàhálà o. Tó bá jẹ́ pé ó ti dá ẹ lójú, ó tọkùn ẹ wá pé o ti fẹ́ fi má ṣàǹfààní ọkùnrin yẹn lẹ̀, I'm ready. I'm ready láti lọ bá ẹ kó ẹrù ẹ mẹ́.
O ṣé o. Ọ̀rẹ́ mi, o ṣé, thanks very
It's okay, a ní pé mo
Àǹtí, ẹ
much.
ti
O
ṣé gan,
gbọ́.
ṣé.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Akéde.
Dìde lẹ̀sẹ̀.
Ẹ ṣé gan, àǹtí.
O ṣé ọ̀rẹ́ mi. Thank you very much.
Ah, ọmọ mi, dìde, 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 jókòó. Ah, jókòó ń tiẹ̀. Ah, jókòó. Ah.
Màámi, ẹ má bínú sí mi. Mo ti mọ̀ pé mo ti ṣe àwọn àṣìṣe tó pọ̀ gan-an. Ah, mo ṣe àṣìṣe gan tó pọ̀. Mo wá fi wákàtí ọ̀wọ̀ yìí, mo wá fún bẹ́ẹ̀ pé kẹ́ má bínú, kẹ́ foríjì mi gẹ́gẹ́ bí abí ọmọ. Bàbá mi kú gan, mi ò lè tẹ̀lé wá wò wọ́n. Ẹ má bínú sí mi.
Jọ̀ọ́ ẹ dáríjì mi, màmí. Mo bí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo ti kó ẹrù mi kúrò kúrò nílé Fẹ́mi. Ẹ dáríjì mi, just go for a vacancy in your heart to forgive and forget for God's sake.
Bẹ́ẹ̀ ti kúrò lè fẹ́. Bẹ́ẹ̀ ni mọ́mì.
Ẹ wò ó, mo ti lọ bá kó gbogbo ẹrù àti tó kéré àti tó wúwo. Kódà gbogbo ẹrù wà ń ta. A ní ká fẹ́ ẹrù.
Ẹrù ẹ ti kẹ́rù wá láti ilé Fẹ́mi. A ó ṣe ọkọ mi, á dáa fún ẹ, wàá ṣe oríire, a ó mà ṣe wọ Ọlọ́run, Ọlọ́run ó mà ṣe o, Jésù ó ṣe o, mo yìn ọ́ o. Báwo ni bá ṣe dáa tó báyìí tó yẹ pé bàbá Tọ́lá ní wà láyé? Ó mà ṣe o, Jésù. Ó yẹ ọ̀yà ẹ jẹ́ ká wọ́n lọ kẹ́rù ẹ nìṣó ẹ.
Hello, Àǹtí Àṣàbí. Ẹ mo ti wà ní Third Street sílé yín. Ó kẹ́ jáde. Ẹ a máa dúró dè yín, a máa dúró dè yín pẹ̀lú mọ́ńsìnì. Ẹ lórí ọ̀rọ̀ tí ẹ lórí ìyẹn náà ni. Ó dẹ̀ má pẹ́, ẹ má pẹ́. Ó dà, mo ti gbọ́. All right, ẹ ṣé. Okay. Mọ́ńsì, ẹ náà wọ́n bọ̀.
Ọlọ́run á bá wa mú dé láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín, àmín. A máa dúró dè wọ́n náà ni.
Jésù, ó dẹ̀ ṣàánú mi, ṣàánú mi, wo gbogbo nǹkan tó ti là kọjá, wo gbogbo nǹkan tó ju wa ti rí, gbogbo ẹbí dẹ̀ ti mọ̀, gbogbo ẹbí ti mọ̀, wọ́n béèrè pé
Mọ́mì, ẹ ká sọ ma.
Ìyá ọkọ mi,
Ìyàwó mi.
Ẹ fún ẹ pẹ̀lẹ́, mo tún gbé yín dìde.
Ọjọ́ mẹ́ta.
Ojú ọkọ̀ pẹ̀lú mọ́mì.
Ẹ ṣé ọjọ́.
Mo rí kọ̀ yín, ṣé kò lè ìyàwó mi tẹ́ fi pè mí? Ṣé kò sì tẹ́ tó fi gbé mọ́mì dìde lọ́sàn-án gangan yìí?
Ah, Àǹtí Àṣàbí, kó bá má sí ni. Lórí ọ̀rọ̀ introduction tá à ń discuss lé lórí náà ni. Ìgbà tí mo délé tí mo ṣàlàyé fún màámi, wọ́n rò pé bóyá mi ò serious nípẹ̀. Èmi wá fẹ́ kẹ́ ẹ wá kẹ́ ẹ lè fi dá wọn lójú wípé ẹ̀gbọ́n yín ni wọ́n ní ìrìn àjò tí wọ́n rìn.
Ìyàwó mi kò wá lè tó yẹ. Mọ́mì, ṣé rí bọ̀dá mi, wọn ò sí lára dùn. Kì í ṣe pé wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà nílùú òyìnbó. Wọ́n lọ ṣe aṣojú iléeṣẹ́ wọn nílùú òyìnbó. Ṣùgbọ́n tá a bá fi máa rí oṣù kan, bọ̀dá mi máa dé sí Nàìjíríà. Ṣé dẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó wà ní ọkàn ẹ̀mí bọ̀dá mi gan ju ẹ̀yin gangan alára lọ mọ́mì, tí kì bá ń ṣe iṣẹ́ tí bọ̀dá mi bá lọ. Ṣùgbọ́n máa fi ń dá yín lójú o, tó bá fi máa di oṣù kan tí bọ̀dá mi bá dé, mọ́mì, I'm very sure pé nǹkan tá a máa kọ́kọ́ mú ṣe òun ni ìyàwó wa.
Ó ṣe ìyá mi, Ọlọ́run àkókò bá mi ṣe ọdẹ láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run á bá mi mú dé, á bá wa láyà.
Àmín, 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 àmín.
Ẹbí mi náà kọ́, àwọn ẹbí ni wọ́n mọ gbogbo nǹkan tá a ti là kọjá lórí ọ̀rọ̀ ọlọ́kọ́dé yìí. Àwọn ẹbí bàbá wọn ni ò jẹ́ ń gbádùn. Ṣé o mọ̀ pé bàbá wọn ti kú? Ẹ ṣé o mọ̀ wípé gbogbo ẹbí wọ́n mọ̀ wípé tọ́ọ̀gì ọmọ ìgboro òun ni ọkọ tó fẹ́ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ẹbí àti gbogbo èèyàn ló mọ̀. Ìgbà tó wá rí pé ó ti pàdé ọkọ alálùbáríkà báyìí, òun náà ṣe fẹ́ kí ìgbéyàwó yẹn kó tètè wá ní ṣíṣe. Jọ torí Ọlọ́run, Ọlọ́run á bá mi ṣọ́, á bá mi ṣọ́, á bá mi ṣọ́ dé.
Mọ́mì,
Èmi nìkan kò dẹ̀ lè dá ṣe, igi kan ò lè dágbó ṣe.
bẹ́ẹ̀ ni mọ́mì, igi kan ò lè dá gbógbé. Ẹ wá fi ọkàn balẹ̀, ká tó jíjú ká tó là, oṣù kan máa pé. Àdúrà táwọn máa gbà ní wípé bọ̀dá mi ti lọ láyọ̀, kó bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín,
Tó bá ti dé kò sí nǹkan kan. Ẹ àwa ní dájọ́ lé kú lọ́wọ́. Ọlọ́run àwa bá wa ṣe, àṣírí àwa bò lágbára Ọlọ́run.
àmín Ọlọ́run.
Ẹ fọkàn balẹ̀, mi mọ̀ pé torí ẹ̀ lẹ ṣe pè mí. Nǹkan tí ò tó nǹkan ni mọ́mì. Ìyàwó mi.
Yàrá ìyá anybody, mo wà sí ilé ìfẹ́ mo sọ̀rọ̀. Ẹ̀yin boys, ẹ wọnú fúlà kejì yẹn, ẹ lọ mú Tọ́lá ní jáde. Tí ẹ bá wà bẹ ẹ ní kí ẹ sùn kí ẹ jókòó sílẹ̀ dẹ̀, ó yá ẹ lọ bẹ̀. Ẹ yá sílẹ̀. Wọlé ẹ wà. Ẹ
Máa ṣe pẹpẹ. Ẹ máa ṣí sí i. Ẹ ti fún wọn ṣá.
Ìyá Tọ́lá
Tọ́lá ní ò sí nílé.
sọmọ pé mo gbà Tọ́lá ní wọn lè sílẹ̀.
Kò sí nílé, kò sí nílé rárá.
Èmi ọ̀rẹ́ tó ń parọ́.
Ó ṣe bẹ́ẹ̀, màmá ó ṣe bẹ́ẹ̀.
Ẹbẹ tó ń bọ̀ yìí. Ẹbẹ tó ń bọ̀.
Fún àìdá àgbàlagbà ó pọ̀.
Dáàsà. Lórúkọ
Ọba àlùkàn.
Mo sọ wípé ẹ má yàjú sí ilé. Ẹ bá yàjú sí máa gbé tá máa lọ tọ́jú ẹ̀.
Ó sọ fún ọ̀rẹ́ kékeré wọlé lòdì ṣe Fúlàní tó máa fi kọ́kọ́ ní sábẹ́ jíyàn pé o. Ọmọ ẹ̀yà. Èmi lè pa ọ́ fún. Tọ́lá yóò sí ilé.
Kò sí ilé.
Ìyá.
Kò sí fẹ́ tọ́lá nílé, kò sí tọ́lá nílé.
Ìbá padà ní Tọ́lá ní. Ológo wọnú ilé yẹn fún mi. Kò sọ́nà ní ìlú ilé. Gbogbo ọ̀nà tó wà nílé jáde yẹn, èmi mo mọ bí ilé ṣe rí. Ìyá, ó sọ fún mi pé ọmọ ẹ̀ ò sí.
Kò sí tọ́lá nílé.
Tí bá gbọ́ ọmọ ẹ̀ wọ́n lọ́kọ̀ wọlé wà.
Kò sọ́nà ẹ̀ nílẹ̀.
Kò sílé, kò sílé.
DPO. Ṣé ń gbọ́ mi, uncle? Àwọn ènìyàn wọ́n ti wà níbẹ̀ yẹn gangan. The correct address tó send sí mi ni mo send sí yín. Ẹ bẹ́ẹ̀ ni, ibi tó sá pamọ́ sí ló ti ń pè mí. Ibẹ̀ gangan ló wà, ẹ jọ̀ọ́ ẹ tètè máa lọ síbẹ̀. Tẹ́ ẹ bá tètè act fast, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Okay, màá tún yín pè. Ẹ jọ̀ọ́ sir, I'll be counting on you. Ẹ ṣé sir. Okay. Ẹ fi bọ́lọ̀ bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ rẹ̀.
Wọ́n sọ fún mi pé ọmọ ò sí ilé. Èmi fẹ́ mi. Aláyé rẹ̀ sí. Àwọn ìyá wèrè ni ìyá ìyàwó ẹ̀ orí ẹ̀ o fẹ́ kú ni. Àìṣeré ni. Jókòó mo ní kó jókòó kó máa rí fi. Ìyá múra sí lọ ẹ̀rọ. Sọmọ gbọ́dọ̀ lọ́dún ẹ. Èmi dé mo lọ ní àjò kí tó dé ẹ bá kọ́ mọ ìyàwó mi kúrò nílé àbí. Wàláì ayé ẹ̀ bá bàjẹ́ ní. Ọ̀rẹ́ yìí sórí rẹ̀ ni tọ́lá ní ẹ̀rí fẹ́ ni. Ó yà forúkọ ẹ̀ máa nìjáde bẹ́ẹ̀ táyà bá fẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ yẹ. Máa ń lọ bẹ́ẹ̀. Jáde síta. Ó yá wèrè.
Sórí pọ́kùnrin yẹn.
Ìta. Máa ní mọ̀tà. Ó yà ìbọn bí apá kan wọ́n bí apá kan. 100 million máa dá lọ́wọ́ ẹ̀. Ẹ ra gbé ìyàwó ọ̀gá yìí o.
Tọ́lá ní ìyàwó ẹ̀gẹ́ sá, so ẹni bẹ́ẹ̀ lọ sá sí.
Hands up! Stand there! Hands up! Hands up like that. If you move, I'll fire you.
Ẹ sọ fún wọn.
Everybody should be on a straight line. Line.
Yes.
Ọ̀gbẹ́ni fọ́nrán yẹ o, àṣà ò lè sáfẹ́ dìyẹ o. Àti ga sáyà yín.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. Ọlọ́run á bá mi máa ràn yín lọ́wọ́, á máa bá mi gbé yín ga, ilé àtọ̀nà yín kò ní bàjẹ́. In fact, ọmọ mi ó ròyìn gbogbo nǹkan tí ẹ ṣe nínú ìrìn àjò ayé ẹ̀ gan-an ni. Mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀. Ọlọ́run á máa bá mi pàlọ́ àtàbọ̀ yín mọ́. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Mọ́mì, kò tọ́pẹ́ torí Yorùbá ní àkíndúpẹ́ ara ẹni. Ṣe rí ìyàwó mi tí ẹ̀ ń wò yìí, ìyàwó mi ní lóòótọ́, ọ̀rẹ́ mi jẹ́ tún ni. Ṣe wá rí a ti wá di ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ẹ̀ sọ fúdi eléyìí kò tọ́pẹ́ rárá mà.
In fact, màámi, ẹ ti bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Tó bá ń ṣe ọpẹ́lọpẹ́ wọn, àwọn èyí tí wọ́n ṣe ń bẹ̀ lójú o, kó tó di pé mo bọ́ sí ọwọ́ ẹ̀gbọ́n wọn láti fẹ́. So mo really appreciate wọn gan ni o. Ìyá ọkọ ni wọ́n jẹ́, wọ́n dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
Bọ̀dá mi náà ló jẹ́ pé yìí o. Ẹ̀gbọ́n mi, ọ̀kan ìyàwó. Ẹ ṣe wà ká. Bọ̀dá mi, àwọn àna yín náà wà níbí báyìí, ìyá ìyàwó yín àti ìyàwó yín. Okay sir. Èmi náà mọ̀ pé wọ́n máa wálé ni, mo kàn déédéé rí wọn náà tí wọ́n dé ni. Okay. Màá jíṣẹ́ yín fún wọn sir, màá jíṣẹ́ yín fún wọn. Àmọ́ bọ̀dá mi, ẹ má fi òru dúdú wọlé o, ẹni abíire òórùn ìdí òru, bọ̀dá mi, ẹ tètè dé o. Okay sir, okay sir. Kẹ́ni wọ́n dá fúde sir. Yes sir, bye. Bọ̀dá mi ní kí n máa kí yín. Wọ́n ní ẹ kú dìde, wọ́n ní ẹ kú rìn. Ṣé mọ̀ pé èmi náà mi mọ̀ pé máa wálé nù.
Bẹ́ẹ̀.
Àmọ́ wọ́n wá rán mi sí yín. Wọ́n ní tẹ́ bá ti ń lọ kí n fún yín ní nǹkan. Ìyẹn máa jẹ́ nǹkan àlejò yín.
Ah, wọ́n ṣe gan-an ni, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á máa bá mi bùkún wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé.
Àmì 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 àmì. Ẹ wo, ẹ jẹ́ àdìdè ká bọ́ sí dání ká lọ wá nǹkan tá a máa jẹ.
Ẹ ṣé.
Ríro.
La fi ń wò. Ọ̀rọ̀ tó bá ti jojú lọ o, Alọ́ba Fresh, ètè la fi ń wo ọ̀rọ̀ náà. A ó lanú lẹ̀ jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ ni. A jẹ́ pé ó ti kọjá rẹ̀ ni. A jẹ́ pé